Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o gbogbo ilé o. Ṣàlàáfíà ni o. Ẹ jẹ́ káwa náà dá sí ọ̀rọ̀ tó ń lọ o. Ya fídíò kan la rí tí bàbá kan pé Ayélála ní Christian. So a máa sọ̀rọ̀ nípa fídíò yẹn, a dẹ̀ tún sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ láàárín K1 The Ultimate àti Drummer. So ká tó tẹ̀ sí iwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ pín ètò láti ọ̀dọ̀ mi náà, kí n fi invite àwọn èèyàn. Ẹ̀yin náà, tẹ́ bá dẹ̀ ń wọlé, tẹ́ bá nífẹ̀ẹ́ nǹkan tá à ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yẹn. So let me just quickly share from my side. Ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọlé o. Good evening, everyone. Good evening, good evening, everyone. Good evening, everyone. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀. Let me know if you can hear me, please. Let me know if you can hear me. Ẹ jẹ́ kí n ẹ type síbẹ̀ tẹ́ bá ń gbọ́ wa. Ẹ bá wa type síbẹ̀ yẹn tí ẹ bá ń gbọ́ wa. Thank you, bros. Welcome, welcome. Welcome, everyone. Good evening, good evening, good evening, everyone. Can you people hear me? Am I audible? I want to know if you can hear me before I continue, please. Good evening, everyone. It's like people are not hearing me. Kenny Allen, welcome. Thank you. So, níbo ni ká ti bẹ̀rẹ̀? Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ṣé ká bẹ̀rẹ̀ lórí K1 ni? Ẹ jẹ́ kí n sáré bẹ̀rẹ̀ lórí K1 yẹn kí n tó lọ sí ọ̀dọ̀ bàbá tí mo kọ òpònú ènìyàn sí ní orí yẹn. Yeah, a whole lot of people want to sọ lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde nípa bí wọ́n ṣe ń treat àwọn òṣìṣẹ́ wọn. Ṣé rí, ẹ má yẹ ká tanra wa. Láyé tá wà yìí, gbogbo business people, gbogbo àwọn businessmen and women ni wọ́n wà greedy. If you are not greedy and selfish in this world tí a live nísìn lórí ọ̀rọ̀ business yín, àwọn ẹ̀dá kan wà tó yẹ pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ business yẹn láti bà business yẹn jẹ́ ni. Tẹ́ bá wà greedy, tí ẹ̀ ń finú tán everybody, business yẹn máa bàjẹ́ ni. K1 The Ultimate is a businessman. Òye yín, gbogbo nǹkan tí drummer yẹn sọ pé ó ń ṣe, ó ń gba passport wọn, ó ń ṣe, it's normal. It's a normal thing he has to do because òun náà ní experience tiẹ̀ when he was working with Baba, I mean Alhaji Sikiru Ayinde Barrister. Òun náà á ti rí nǹkan kan tí àwọn èèyàn ti fi ojú wọn rí, á ti rí nǹkan kan tí àwọn èèyàn ti fi ojú Sunny Adé rí, like kán gbé wọn lọ abroad, kán dé abroad, kán disfarahàn. Á ti fi gbogbo nǹkan yẹn ṣe àríkọ́gbọ́n. Kò dẹ̀ ní fẹ́ fall sí, kò ní fẹ́ fall to that, kó experience nǹkan yẹn, kò ní fẹ́ experience nǹkan yẹn. So tó bá ń gba passport wọn lẹ̀, there is absolutely nothing wrong in it. Ẹ jẹ́ ká máa sòótọ́ fúnra wa. Ẹ báyìí ká kàn máa ṣe ìkùnsínú, ẹni yìí ti ṣẹ̀ mí, so I'm gonna say bad thing against that person. Nǹkan tí K1 ń ṣe yẹn, àwọn most of àwọn tí wọ́n wá ń criticize ẹ̀, wọ́n máa ṣe nǹkan tó ju tiẹ̀ lọ. Wọ́n ibi tá a ti ń ṣiṣẹ́, táwọn èèyàn bá ń sọ pé ẹ wọ́n ń lò wọ́n bí ẹrú, wọn ò jẹ́ káwọn rí nǹkan kan ṣe, ibi tá a ti ń ṣiṣẹ́, ọ̀n bíyàn kan da kó gbé fóònù lọ́wọ́ báyìí, kó máa tẹ fóònù níwájú ọ̀gá ẹ̀.
Níbi tí a ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó yìí, wọn ò bíyàn ga èèyàn kankan dá kó máa tẹ fóònù níbi tí ọ̀gá ẹ̀ wà. Wọn ò bíyàn kan dá kó máa tẹ fóònù níwájú senior lásán láì ṣe ọ̀gá o, just senior níbi iṣẹ́. Wọn ò bíyàn kan dá kó ṣerú ẹ̀. So àti ìpariwo pé wọ́n ń lò wá bí ọmọ ọ̀dọ̀. Tí ọ̀gá bá ní àwọn ní láti cover shift o because somebody fell sick or somebody is not coming in, tí o bá yọjú, the first time wọ́n pè ẹ́, ò yọjú; the second time wọ́n pè ẹ́, ò wà flex, ò wà available, ò wà flexible; the third time, the same thing, I'm telling you, you are at the verge of losing that job. You are at the verge of losing that job. Tí o bá ń báyàn sọ̀rọ̀, ẹ lọ wo àwọn tí wọ́n ń ṣe security kìíní yẹn, tó bá ń chat pẹ̀lú èèyàn for too long, tí ọ̀gá bá ń wò wọ́n láti ọ̀kan, wọ́n á disfarahàn immediately ni. Do we complain yìí pé wọ́n lò wá bí ẹrú? Tẹ́ bá dẹ̀ wo fídíò, I mean, tẹ́ bá listen sí nǹkan tí bàbá yẹn ń sọ, ẹ rí pé bàbá yẹn ò sọ òótọ́ like that. Bàbá yẹn ò sọ, kò sọ òótọ́, because another bàbá tí wọ́n wá interview, tí wọ́n sọ pé báwo ni Alhaji Wasiu ṣe ń treat wọn, nǹkan kan, ó sọ bí ó sọ àwọn nǹkan tó yẹ pé okay, a lè sọ pé wáyé tó ṣe máa ṣe bẹ́ẹ̀, but kò sọ like Wàsíù jẹ́ èèyàn kan tó burú jáì, kò sọ like that. So bàbá tó jáde yẹn, frustration ló gbé jáde. And bàbá yẹn tún sọ àwọn nǹkan kan. Ó lóun ti bá Àyùbá ṣiṣẹ́. Ó tún pe orúkọ èèyàn kan, ṣé Kàbákà ló pe orúkọ ẹni yẹn ni, wípé òun ti bá ẹni yẹn ṣiṣẹ́. Ibi méjèèjì yẹn, ó kúrò torí wọn ò pay ẹ̀. But this same man stayed more than 30 years working with Wasiu, kò dẹ̀ kúrò. Ẹ rí pé ọ̀dọ̀ Wasiu pay ẹ̀ gan. Ẹ rí pé nǹkan tí yóò gbádùn níbi tí ó ti tó ti ń bọ̀ lọ́dọ̀ àwọn méjì tó pè yẹn, ẹ rí i pé ibẹ̀ yẹn ò pay ẹ̀ tó ọ̀dọ̀ Wàsíù. Why is he not shout? Why is he not bringing those people's head out? Why is he not criticizing those people pé wọ́n treat òun dáadáa? You stay more than 30 years with somebody, ó dẹ̀ ń sọ pé ibẹ̀ yẹn ò pay ẹ̀, ó dẹ̀ kúrò ńbẹ̀. Meanwhile, ó ti stay sọ́dọ̀ àwọn èèyàn míì tó yẹ pé ó lo 10 years, kò pay, ó dẹ̀ kúrò ńbẹ̀. So what kept you to stay longer with this one? Oníwàsíù sọ fún ẹ pé ẹ torí ẹ ó ti pa òun lẹ́kún ní gbangba, ó fẹ́ wá daṣọ bòun ní ìkọ̀kọ̀, wípé òun ò ní dáríjì ẹ tí màmá òun bá tiẹ̀ wá bẹ̀ òun. But that thing that you did to him, you know it. Why are you not telling us? Why are you not telling us? Ó tún wá sí ìlú òyìnbó, ó lò so long years, yet o ò really make it. Ọkùnrin dẹ̀ ní ẹ́. So why were you not able to make it abroad? Ìkan nínú àwọn tí Wàsíù tí ó ń bá àwọn tó ń bá Alhaji Wàsíù ṣiṣẹ́, ó ní there was a time tí wọ́n lọ sí, is it Canada or so, wípé so wọ́n wá fún wọn ní, no, wọ́n lọ sí America. So gbà tán dé America, wọ́n wá sọ pé wọ́n ṣe meeting láàrin ara wọn. Lẹ́yìn ìgbà tán ti dé America o, wọ́n ṣe meeting láàrin ara wọn wípé they will be receiving 30-70 payment, but then wọ́n wá conclude sórí 60-40, wípé so Wàsíù dẹ̀ gbà fún wọn that after tí wọ́n wá dé padà sí, wọ́n ní láti ṣe meet, wọ́n ní láti ṣe show kan ní UK. So Wàsíù sì wà ní is it America or Canada? But àwọn wá wá sí UK. So àsìkò ìgbà tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan yẹn, ṣé tí Wàsíù ò tẹ̀lé wọn wá yẹn, kí wá ní reason tí bàbá yìí wá ń sọ pé ó máa ń gba passport lọ́wọ́ àwọn, and they came to Nigeria on their own with their own passport, and Wasiu was still not with them? So kí wá ní reason tó ṣe ń sọ pé every time táwọn bá ti travel, ó máa ń gba passport lọ́wọ́ wọn ni, and they were not babies? So àárín yẹn rí bàbá yẹn ò sòótọ́. Kátẹ̀ tó wá sọ pé òkè Wàsíù tó wá gba passport lọ́wọ́ wọn, it's normal thing, every people do it, it is normal thing. Àwọn tí wọ́n ń gbé ọmọ ọ̀dọ̀ wá sí ìlú òyìnbó yìí, ẹ má sọ fún mi pé bàbá yẹn ò kì í ṣe ọmọ ọ̀dọ̀ o. Kò yé yín. Alágbe, ẹni tó bá ti ń ṣiṣẹ́ lọ́ndà alágbe, bí ọmọ ọ̀dọ̀ ni bàbá ẹ. Àwọn tó ń gbé ọmọ ọ̀dọ̀ wá sí ìlú yìí, for the ọmọ ọ̀dọ̀ kọ́ má ba lè run away, wọ́n máa ń gba passport lọ́wọ́ wọn. Ìyẹn ò kì í ṣe big deal yìí pé kó wá máa jáde torí pé ó ń gba passport lọ́wọ́ ẹ̀, ìyẹn ló make a bad person. Mo believe pé bàbá yẹn ó ń expect too high nǹkan tí Wàsíù ò lè offer ẹ̀. So ẹ̀yin tẹ́ jọ jáde lọ sí Amẹ́ríkà, tẹ́ wá débẹ̀, tẹ́ wá ń fún ẹni tí ó ń fún yín lóúnjẹ, ẹ wá ń fún ní command pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rẹ̀, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rẹ̀, something you did not do when you were in Nigeria. Ẹ dẹ̀ tí wá sọ wípé tí kò bá ṣe nǹkan yẹn fún yín, definitely ẹ nífẹ̀ẹ́ bá ṣiṣẹ́. That means pé ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́ ni. Now you plan to destroy his career. If you don't know, ẹ plan láti bà career Wàsíù jẹ́ ní Amẹ́ríkà ni, and you cannot expect somebody tó ń build the career nígbà yẹn pé kínú ẹ wá dùn sí yín. So when they came back to Nigeria, Wàsíù wá disband band wọn yẹn, kò wá ó disband ẹ̀ wípé wọn ò jọ sí mọ́, ó túká pé wọn ò jọ sí mọ́. Ẹ̀yin wá ń fẹ́ máa fìyẹn máa wò pé èèyàn burúkú ni. Tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ń ṣù ẹ̀, what would you have done? Àwọn tó jẹ́ pé ẹjọ́ kúrò Nàìjíríà, wọn ò bá yín discuss wípé Amẹ́ríkà tá ń lọ yìí o, tá bá débẹ̀ o, owó tá bá ń gbà o, 60-40 la máa pín o, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe ìmùlẹ̀ yẹn bí ká tó lọ. You guys didn't do that. Ẹjọ́, ta ló fi kíní tó fi cover face mi? Ẹjọ́, bá wa fi message gbé lọ sí iwájú, ó ń cover face mi. Ẹjọ́, let me just do something then to get it off. Let me do that to get it off, because sometimes ẹ̀yin ará Facebook yìí, ẹ̀rù yín bà wá, ẹ̀rù yín bà wá yéye, ẹ̀rù yín bà wá yéye. Ẹ jẹ́ kí n gbé kúrò ní face mi. Ẹ má bínú, ẹ̀yin èèyàn o. Ẹ jẹ́ n gbé kúrò ní face mi so it can go. No, it's still there. Ẹ má bínú o, mo fẹ́ yọ nǹkan yẹn wájú mi ni, mi ò fẹ́ rí. Yeah, so ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́ ni, ẹ fẹ́ ṣe coup d'état fún ni l'Amẹ́ríkà tẹ́ lọ yẹn. Ẹ dẹ̀ lè believe, ẹ lè expect wípé lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe nǹkan yẹn, kẹ́ wá padà wá kí ojú egbò yín wá dàbí ojú ara. Kò possible. Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣe. Ẹ̀yin gan, tá bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dàlẹ̀, ẹ̀yin gangan lọ̀dàlẹ̀. Ẹ plan coup against ẹ ni, because tó bá yẹ pé èèyàn tí ò mú sùúrù pẹ̀lú yín, tó lọ lo inú fùfù pẹ̀lú yín ni, ó máa dà sí rough. Tó bá dẹ̀ lọ dà sí rough ní bẹ́ẹ̀ ṣe lọ sí Amẹ́ríkà yẹn, á di pé kò ní rí àwọn èèyàn tó máa bá lu ìlú. Ẹ pride ara yín over him. It is wrong, it is wrong. Kò sí ẹni tó rí ẹ̀kan pé tó máa báyàn ṣiṣẹ́ fún 30 something years tí ò dẹ̀ rí nǹkan kan jẹ́ ńbẹ̀, tó dẹ̀ tó máa wà ńbẹ̀. Ẹ lọ gbọ́ fídíò tí màá yẹn ń ṣe for 2 hours. Ó ní òun ti bá Kàbákà ṣiṣẹ́, òun ti bá this other, ó lóun ti bá Àyùbá ṣiṣẹ́, ó tún bá ìyá kan tí ó ní tó ní church, ó tún bá yẹn náà ṣiṣẹ́. So ó lọ kígbe gbàjarè, ó lọ kígbe problem ilé ayé ẹ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wàsíù ló wá ń kígbe mọ́. Correct. There is something else tó wà nù nǹkan tó ṣẹlẹ̀ that the man is not talking. You can't, as you said, you can't spend 15 years in the UK and then you are telling us that oh, rí ṣe as a young man for that 15 years, kó má tiẹ̀ lè rí like $10,000 pounds is save. That means you came to UK, you were womanizing, you ń ta tẹ́tẹ́ kiri, you were maybe you are partying everywhere. Bóyá ò ń party everywhere ní nǹkan tó máa fà á nìyẹn tí o fi ní ní àkójọ. So ẹ má máa tẹ́ bá ti fail in anything you are doing, take it as a responsibility, stand well well and move forward. Don't be trying to come and be destroying somebody because things did not work well with you or for you. It is very, very wrong. Nǹkan tí Wàsíù ṣe tó ń gba passport wọn, anybody can do it. There is absolutely nothing wrong in that. And we should all know that all businessmen are greedy people, are selfish people. It is normal. A lè finú máa tọ́ ẹni ṣe. Many people tó ń ti ṣe business tó ń ti fall, ẹ wá sọ fún mi pé kí wọ́n máa ṣe business kí wọ́n máa finú tọ́yàn. Nobody does that. Nobody does that. Àwọn mo rí guy kan tó ń ṣe interview tó sọ pé òun gbé àwọn kan lọ sí US, wípé that same day tí àwọn dé US làwọn guys yẹn tí wọ́n sá tán sá lọ. Àwọn guys yẹn sá lọ ní.
Wípé òun wà so destabilized to the extent, ṣé US ní àbí UK, ó lóun tún wá gba fine about £15,000 lọ́wọ́ ìjọba because wọn ò lè wá àwọn tí ó kó lọ wá sí ìlú òyìnbó. So why are people not talking on that? Why are people not talking about that? And gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ under Wasiu, gbogbo wọn ni wọ́n jáde tó ń sọ pé some people have one house, some people have two houses. You cannot say you want to have the same wealth that Wasiu has. As ọmọlẹ́yìn Wasiu, you cannot say that you want to have the same wealth tí Wasiu ní. Kò possible, because aside nǹkan tí ẹ̀ ń tí tó ń ná fún yín tá à ń rí yẹn, there are still people who will still want to come and bless him. Tó bá yẹ pé land ni o, some people will even want to build house for him. Gbogbo àwọn ilé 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 tẹ́ rí tó ń kọ́ yẹn, ó lè má jẹ́ pé owó ara ẹ̀ gan ló fi ń kọ́, ó lè jẹ́ pé àwọn èèyàn ló kọ́ fún. A ti rí àwọn èèyàn míì lórí Facebook tó yẹ pé èèyàn kàn wò wọ́n ṣùṣùṣùṣù, ó kọ́lé fún wọn. Not to talk of somebody as influential as Wasiu. So ẹ má máa ṣe nǹkan bíi pé if you were in his shoes, you will do better than that. Most of you are more wicked ju Wasiu gan tí ẹ̀ ń criticize lọ. A ti rí yín lórí Facebook sọ pé ẹ lè fẹ́jú fúnyàn náà. A ti rí yín lórí Facebook sọ pé ẹ lè fúnyàn lómi mu náà. A ti rí yín lórí Facebook tó yẹ pé some people cannot even sleep, stay a night with you for free. You will not accept it. Ẹ ń condemn as if pé ẹ̀yin lè ṣe, ẹ lè do better. No, it's not like that. Òun ló ẹjọ́ bá máa tẹ love and like, wọ́n ti ń flag wa. Ẹ bá máa tẹ love and like, ẹ jọ̀ọ́. You cannot say because ẹ ti ní issues pẹ̀lú Wasiu, or you don't like his lifestyle, you don't like how he does his things, then you want to come and use this to crucify him. A whole lot of you cannot do more than what he's doing. Kò yé yín? You cannot do. How many a máa ń rí wọn lórí stage now? A máa ń rí wọn lórí stage. Ṣé wọ́n look like ẹni tí ìyà ń jẹ ni? Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní under Wasiu, ṣé wọ́n look like ẹni tí ìyà ń jẹ ni? They all look like they are living good. Kò yé yín? Bàbá tí ó bàbá yìí tèmi bẹ́mi ṣe rí yìí, ẹni tó yẹ pé ẹni tó make ó tiẹ̀ sọ̀rọ̀ kan tó sọ pé òun pé wọ́n na òun, bóyá sọ pé wọ́n na òun ni o, that òun wá lose memory òun, òun wá rìn lórun. Ó lè jẹ́ ọ̀mùtí kan ni máa yẹn, lè jẹ́ ọ̀mùtí kan ni kó máa purọ́ fún wa. Kò yé yín? Because why would you be walking from Lagos to where? Do you not have friends in Lagos? Do you not know anybody in that vicinity? Tó bá dẹ̀ nà ẹ́ tó lose memory ẹ, please, can you not go to the, you don't know where the police station is? Ipe kó tó wá nà ẹ́, kó tó lose memory ẹ, ẹ̀jẹ̀ á ti bọ̀ ẹ́ somehow. Can you not go to the police station? Which hospital did you go to? The way tó ṣe put to narration yẹn pé òun lose memory, ẹ rí pé irọ́ ló ń pa. Ẹ rí pé irọ́ ló ń pa. And after tó ṣe interview tiẹ̀, tí another worker of Wasiu jáde tó wá sọ bí àwọn ṣe ń live, ẹ rí i pé the second interview tí bàbá yẹn máa give báyìí, ààrẹ ẹ balẹ̀ nínú gbogbo nǹkan tó ń sọ ni. Ó wá resort to advising other people, àwọn tó ń ṣorin. For you to even have stayed with a man as bad as how you portray Wasiu for more than 30 years, kò sí nǹkan tó máa believe yín sà. Ìgbà tó ń ṣe pé wọ́n fi oògùn so yín mọ́lẹ̀, ẹ̀yin tẹ́ lè ṣiṣẹ́ pẹ̀lú other people, tẹ́ dẹ̀ mọ́ pé ibi báyìí ò ní lè pay yín o, tẹ́ dẹ̀ kúrò ńbẹ̀. So what held you down? What held you back with Wasiu for more than 30 years? Sórí yín yẹn kò lọ létí tiwa. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ yé crucify èèyàn just because you don't like that person. No, you don't do that nonsense. Ẹ kọ́kọ́ wo nǹkan tí màá yẹn ń sọ. Bàbá àgbàlagbà kò òun náà ti fẹ́ sọ rẹ̀ di Mohbad. Tí nǹkan kan bá ṣe òun o, Wàsíù ní kán mú o. Tí kinní kan bá ṣe òun o, ẹni tó sọ pé òun ò rí anything rí gbà ní all that time he was with Wàsíù, the latest interview tó ṣe ń sìn, ó ń sọ pé Òun rí nǹkan ṣe, òun ṣe gbá òun, Ọlọ́run bless òun, but kò ń ṣe ní àti ọ̀dọ̀ ọwọ́ Wàsíù. When you know that wípé Ọlọ́run ti bless ẹ outside Wàsíù life, why are you now coming back to come and be coloring him bad? Why don't you move on? And you were still begging him as of ìjọ tí wọ́n sọ pé wọ́n pààyàn ní Gàngán, ní Ìgàngán, àbí níbo náà ti pààyàn ní Ọ̀wọ̀, which was, I think, last year or so, àbí ṣé last 2 years ni, you were still begging him. So it means he was good to you. He was good in your life. He was an angel in your life. That was why you were still begging him. Yes, normally tíyàn bá ṣiṣẹ́ pẹ̀lú èèyàn for so long, èèyàn máa ń gba gratuity. We know that. Èèyàn lè gba gratuity, but kí lẹ sign? Kí lẹ̀yin sign pẹ̀lú ẹni yìí? Kí ni contract tẹ́ ṣẹjọ́ ní contract ni? Ṣebí 60-40, ṣebí 60-40 lẹ́jọ́ sọ pé ẹ máa máa ṣe owó, ó dẹ̀ ń fún yín ní 60-40 yín, àbí ṣó change from 60-40 ni? Ìgbà tó dẹ̀ bá ní tó disband ní group ẹ̀, ó tẹ́ yín lọ́rùn, ẹ̀yin tẹ́ ṣì wà ń bẹ̀, new contract tó ṣe pẹ̀lú yín àbí new whatever tó ṣe pẹ̀lú yín, ó tẹ́ yín lọ́rùn lẹ́ ṣe wà ń bẹ̀. So don't you people should not, you all just want to destroy everybody tí wọ́n ṣe, tí wọ́n campaign fún Tinubu. Wo problem yín nìyẹn, problem yín nìyẹn. Ẹ ti mú Naira Marley ń sìn, ẹ ti fẹ́ bá tiẹ̀ jẹ́. Now it is Wàsíù something. Àwa máa jáde, a máa sòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ o, because ó fẹ́ dàbí pé gbogbo àwọn tí wọ́n campaign fún Tinubu ni ẹ fẹ́ máa ha yín mọ́. That is how it looks like to me. So ẹ stop gbogbo òṣì yẹn. Mr. Durot Lanre Akinwani, was it not the influence of Wasiu he later used to travel to London to make whatever money he made to build that house? That visa alone through Wasiu na baba. Àbí? Ìyẹn ò tiẹ̀ kí ń ṣe big deal pé èèyàn kan gba passport èèyàn kan. Most of K1 band on stage, they don't show jealousy of K1, but people that have eyes can note that. What does, I don't understand you. Most of K1 band on stage, they somehow jealousy of K1, but people that have eyes can note that. Why would they be jealous of him? Why would they be jealous of him? They have the right to go and join another band. Wọ́n ní right láti lọ join another band. Ṣebí man tó ń pariwo yìí, ó join another band. Kò pay ẹ̀ ló ṣe stick pẹ̀lú Wàsíù. Kò pay ẹ̀ ló ṣe wá sí ọ̀dọ̀ Wàsíù. So what are they talking about? Àwọn èèyàn fẹ́ mọ̀ pé ayé ìgbà tí wọ́n máa ń búlé èèyàn láti gba owó, ó ti kọjá. Owó tó bá máa gbà ń sí owó lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ tí wọn kàn lè rórí ni, because everybody should know that Wasiu is a businessman. Nǹkan tó bá dẹ̀ máa pay ẹ, kò ní ṣe nǹkan tó máa favour ẹ ju òun lọ. Nǹkan tó máa favour òun ló máa ṣe. That is how businessmen think. Nǹkan tó máa favour, even America sọ bẹ́ẹ̀ ni pé we will not dive into anything that will not favour us. Kò yé yín sìn? So you will not expect a businessman to dive into something that will favour you than him. No, it will not work. Tó bá believe wípé àti gba passport yín yẹn ló máa favour òun so that ẹ̀ ní lè sá lọ, ó máa ṣe. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, tí mo bá gbéyàn wá as a maid or whoever of business, tí mo dẹ̀ mọ̀ pé ẹni yẹn gbọ́dọ̀ padà lọ, tí mo dẹ̀ mọ̀ pé tí ò bá padà lọ, èmi ni máa san fine yẹn, máa gba passport yẹn lọ́wọ́ ẹ̀, máa gba passport yẹn lọ́wọ́ ẹ̀. So ẹ yẹ ká fìyẹn lẹ̀, ká lọ sí ọ̀dọ̀ bàbá tí àgbèwà. Mo kọ́ síbẹ̀, mo ní òpó ní ènìyàn ní bàbá òṣì tí ẹ rí fótò ẹ̀ ń bẹ̀ yẹn. Òpònú ènìyàn ni bàbá yẹn, because bàbá yẹn ń jẹ́ ká mọ̀ wípé Ayélálá is a Christian, that Ruth ní orúkọ Ayélálá yẹn. Ṣẹ́rí ẹ̀wọ̀n àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní iṣẹ́ gidi tó pọ̀ láti ṣe, and I can tell you that a whole lot of people that we look up to As àgbà oníṣẹ̀ṣe, onírọ́ ni gbogbo wọn. Mo máa ń sọ nǹkan kan fún yín, mo máa ń sọ nǹkan kan fún yín pé bàbá kan wà tí èmi ń fi ojú wò wípé kò kì í ṣe oníṣẹ̀ṣe. Àwọn èèyàn dẹ̀ sí bàbá yìí àṣẹ èèyàn ńlá kan nínú ìṣẹ̀ṣe, but èmi ti gbọ́ nǹkan, ohun kan tí bàbá yìí jù nígbà tí Murphy Àfọlábí kú, and inside me I know that that baba is not oníṣẹ̀ṣe. Mi ò fẹ́ pè wọ́n ní nuisance, but àṣírí wọn máa tú láìpẹ́ yìí. Ẹni oníṣẹ̀ṣe tẹ anybody tó bá pè rẹ̀ ní oníṣẹ̀ṣe, no matter how old is that person is in oníṣẹ̀ṣe, no matter how that person pretend to be oníṣẹ̀ṣe, tó bá ti ń gba àdúrà ní orúkọ Jésù, kẹ́ mọ̀ pé fake ni. Tó bá ti ń ṣe sálàlá àlíwà sálàm, tó dẹ̀ ní oníṣẹ̀ṣe lòun, fake ni. Kò yé yín? Tó bá ti ń pè lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ nínú ìṣẹ̀ṣe, fake ni. Lead is a leader. K1 is the one that owned the star they profit from. Kò yé yín sìn? Tẹ́ bá ti rí anybody tó ń pe rẹ̀ ní oníṣẹ̀ṣe tí ó ń gbàdúrà ní orúkọ Jésù, stop respecting that person. Iṣẹ́ rí programming tí wọ́n ń ṣe lórí wa kò kí ń ṣe kékeré. Ẹ jẹ́ kí n wo kí n gbé fídíò yẹn síta. Mo ń bọ̀, ẹ má bínú. Mo rí fídíò kan náà tíyàn kan fún bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ní gift tí wọ́n dẹ̀, no be small thing no. Nínú gift yẹn, kò ń ṣe gift, award, sorry, award. Wọ́n ní ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. I don't understand what is going on. I don't understand what is going on. Ẹ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Ìjọ àtìlàjẹ àwọn náà ní orírun Ayélẹ́là, ṣùgbọ́n ibi tí Ayélẹ́là ti ṣe gangan gangan gangan, wọ́n ń pè bẹ́yẹn ní Ìtabòtó.
Ìtabòtó.
Bẹ́ẹ̀ ni, òun ni Ayélẹ́là wà nínú agbami ọ̀sà, òun ni Ayélẹ́là wà.
Ìyẹn ní Ìjọ.
Ní Ìjọ, ní ọ̀dọ̀ àwọn Ìlàjẹ lọ́hùn. Bẹ́ẹ̀ ni, òun náà ni mo ṣe sọ pé ẹrú kì í pàtó lówó ẹ̀, obìnrin ni o. Gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe sọ, tó ṣe pa nítàn fún wa pé Kìrìsìtẹ́nì lòun náà. Ó jẹ́ obìnrin, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì.
Ṣẹgbọ́n bàbá yẹn ní number one, ó ní Ayélála pé Ìjọ àti Ìlàjẹ ló ní Ayélála. Number one, irọ́ nìyẹn. Ìjọ àti Ìlàjẹ kọ́ ló ní Ayélála, Ìlàjẹ ló ní Ayélála. Kò yé yín? Ìlàjẹ àwọn ló ní Ayélála. Àwọn tí wọ́n ń bọ́ bá àwọn Ìlàjẹ bọ́, tó ń bá àwọn Ìlàjẹ bọ Ayélála àdì Àpọ́ì and Ìkálẹ̀ and Edo people. Àwọn ìjọ tí wọ́n ń bọ Ayélála are those ìjọ that came all the way, tí wọ́n migrate wá sí ilẹ̀ Ìlàjẹ. Àwọn yẹn ni à ń pè ní ìjọ Àrògbò. Those ìjọ Àrògbò, wọ́n bá Ayélála ní ilẹ̀ Ìlàjẹ, tó dẹ̀ ń bá wọn bọ́, wọ́n dẹ̀ pọ̀ tí wọ́n ń ṣe, because most of them, they are Christians. Kò yé yín? Irọ́ ni bàbá yìí ń pa. Ayélála was never a Christian, because come to think of it, àwọn Ìlàjẹ wọ́n wá láti Ilé Ifẹ̀. This Ayélála we are talking about, tí màá yìí bá ń sọ pé àwọn ìjọ and so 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 ni wọ́n ní Ayélála, ó mìn pé Ayélála yẹn ó jẹ́ òrìṣà kan tí tó jẹ́ man-made. Nǹkan tó sound, bí ó ṣe sound létí tèmi nìyẹn, ó dàbí òrìṣà kan tó jẹ́ man-made ni. Kò dẹ̀ sí òrìṣà kankan tí ta lè sọ pé ó jẹ́ man-made, because Ayélála is an ancient, ancient òrìṣà, is an ancient, ancient òrìṣà. So kò lè wá máa sọ pé àwọn tí wọ́n migrate wá sí ilẹ̀ Ìlàjẹ, àwọn ni wọ́n ní. It's not possible. Wọ́n gbé láti Ilé Ifẹ̀ lọ ní, because these are people from Ilé Ifẹ̀. So wọ́n gbé láti Ilé Ifẹ̀ lọ ní. And Ìjọ́ wo ni Christianity wọ Nàìjíríà tí bàbá yìí wá ń pe Ayélálá ní Christian? That means wípé àwọn Christian ni wọ́n ń gbé Ayélálá fún wa nìyẹn. Nǹkan tó mean nìyẹn, which cannot be true. Kò yẹ yín sìn. So all these people, all these Christians and Muslims, wọ́n ń wọ inú ìṣẹ̀ṣe láti bà ìṣẹ̀ṣe jẹ́. Wọ́n wọ inú ìṣẹ̀ṣe láti link ìṣẹ̀ṣe, àwọn òrìṣà tí wọ́n rí pé ó ní agbára, ó ní agbára yẹn, wọ́n fẹ́ link ẹ̀ mọ́ Abrahamic religion. That is what they are trying to do. Wọ́n fẹ́ link ẹ̀ mọ́ Abrahamic religion. Ìgbà wo ni Christianity wọ ilẹ̀ Yorùbá? Àìpẹ́ yìí náà ni Christianity wọ. Ṣé tí ẹ rí side Ìlàjẹ yẹn? I am an Ìlàjẹ woman, òótọ́ ọ̀dẹ̀ ní ká má sọ̀hún. Ṣe rí side àwọn Ìlàjẹ yẹn? Christianity ti so bá ayé wọn jẹ́ tó yẹ pé they can do anything to ensure wípé Christianity override everything in that Ìlàjẹ land, and that is why they are backward. Gbogbo owó Niger tí Niger tí wọ́n pín fún àwọn àti Niger Delta, they are not seeing anything because they are too Christianized. They do not even know their left from the right. Ẹ rí èèyàn tó jẹ́ pé bàbá ẹ̀ will be, àbí káṣá sọ pé family ẹ̀ will be in high position, but because she or he is not following that Christian way, wọn ò ní lè náwó assistance kan sí. Wọ́n tiẹ̀ máa fún yín ní order ní wípé if you want me to do anything for you, you need to stop talking about ìṣẹ̀ṣe. They will tell you that. So Christianity ti bá, ó ti over báyé wọn jẹ́ ní that region, and that is why they will be forever backward. So what is the connection between Ayelala and Ruth? Ẹ gbọ́ tí bàbá yìí sọ pé orúkọ tí wọ́n ń pe Ayélálá tẹ́lẹ̀ wípé Ruth ni. Ẹ jọ̀ọ́, ta ló change ẹ̀ sí Ayélálá? Ta ló change ẹ̀ sí Ayélálá? Ẹnu bàbá ilé mi ṣe ti máa gbọ́ látayélálá pé female òrìṣà ni. Mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. Ẹ yá máa gbọ́ wọn lọ.
Ọ̀pá ní ìtàn tá a bá so bí.
Ó jẹ́ obìnrin.
Ó jẹ́ obìnrin, ó dẹ̀ lórúkọ tóun náà ń jẹ́.
Ó jẹ́ Kìrìsìtẹ́nì.
Ó jẹ́ Kìrìsìtẹ́nì. Rúùtù gangan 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 lórúkọ Ayélálá.
Ṣé gbọ́? Ó ní Rúùtù, ó ní Rúùtù ní orúkọ Ayélálá. Big lie, big lie. Ó ní Ruth ní orúkọ Ayélálá. Àwọn tí wọ́n ń tà wá, bí èmi ṣe ń dàgbà, because when we were young, we used to go to the village. When my dad was still alive, we used to go to the village. So I have never seen where they serve Ayélálá like they worship Ayélálá like this. Mi ò rí rí. Mi ò rí rí bí àwọn people yìí ṣe ń kọ gbogbo orin tí wọ́n ń kọ yìí. Mi ò gbọ́ rí pé, mi ò rí rí wípé wọ́n ń sin Ayélálá bẹ́ẹ̀ yẹn.
Mo ṣàkíyèsí pé níbi Ayélálá
Mi ò rí, mi ò
Gbogbo ẹnu wí ẹni tó dé.
Mi ò rí bẹ́ẹ̀ yẹn rí.
Máa mú.
Mò ń bọ̀ o.
Nígbà tẹ́ni ẹ òṣè tí ò rò ṣé òṣà tó jẹ́ pé mú. Nígbà tẹ́ni ẹ òṣè tí ò rò ṣé òṣà tó jẹ́ pé ó sì máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. A máa wádìí, kò ní fẹ́ mẹ́ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè gírífù ẹni yẹn pé òun mú o, bàbá mi ó mu náà nìyẹn.
Kò síbi gbogbo èyí táwọn ń ṣe yìí, Ìlàjẹ lèmi o.
Oní tó ṣìkà bá ṣàṣejù, èmi ló wà tó pa àwọn tó kù. Yèmí ṣu.
Ẹ gbọ́ ibi tá táwọn pé fake ni bàbá yìí, mo fẹ́ fi ibẹ̀ hàn yín.
Díẹ̀ tá bọ́ lóko ẹrú.
Ẹ rí ibi tí bàbá, ẹ rí gbogbo ìgèrè tí bàbá yìí ń pa àbí gbogbo akọ́lé tó ń fún òrìṣà yẹn.
Àtọkùnrin àtobìnrin.
From there, ẹ rí i pé onírọ́ ni báyìí bàbá yìí.
Wọ́n ní oúnjẹ wọn, oúnjẹ wọn, báwo lóúnjẹ ò ṣe wọn nígbà tí àgbẹ̀ ò lè lọ oko?
Àgbẹ̀ olè lóko nígbà tó ń bá lọ sóko tó ń lọ pa ọmọ oko.
You will see that he's fake because tíyàn bá wá bá mi tí wọ́n wá interview mi lórí òrìṣà tí mò ń ṣe, and then you will jump to nǹkan wọn, nǹkan wọn, nǹkan wọn. Ẹ rí i pé that interview is politically motivated. Ẹ rí i pé that interview has no substance. Ẹ rí i pé that interview is just for a purpose. To me, the purpose of this interview is nothing but just undertone to bring Ìṣẹ̀ṣe down, but mainly to ignite Yoruba nation, to ignite the noise about Yoruba nation. Kò yẹ, because kò sí ìtò kan máa yìí pẹ̀lú pé ẹ tó bá lọ sóko nǹkan ṣé nílàjẹ, ṣé wọ́n lóko ń bẹ̀ ni? Ṣá gbọ́ pé Fúlàní lọ pa wọ́n nílàjẹ ni? Wetin concern people in the riverine area with a Fulani person? Kò sí nǹkan kan tó kàn wọ́n kan Fúlàní. Fúlàní ò dọ́dọ̀ wọn.
Owó náà mẹ́ta tí tán pa àwọn méjì yẹn, ṣé tó bá yẹ pé yẹn ò jẹun tẹ́lẹ̀ kù, ṣé wọn lè pa? Owó ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ múra síra ẹ̀ mọ́. Eré owó, eré owó, eré owó lọ́pọ̀lọpọ̀ wọn sá, tí ò jẹ́ kán múra síra, tí ò jẹ́ kán lè fẹsẹ̀ ìdílé mú. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, kán pa ọba Yorùbá bí ìgbà tó ń pa ajá àbí bí ìgbà tó ń pa ẹran? Ẹ ọba ìlú láwí o. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta ló ń gbéná wojú ọba? Ọba láláṣẹ ìlú tẹ́lẹ̀. Ní ìsìn àwọn ọba òfin bẹ́ẹ̀ náà ṣe lẹ́nu mọ́ ẹ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìtìjú ló jẹ́ fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Mo sọ́ọ̀rì o, kọ́jọ kọ́ má bínú, ìtìjú ló jẹ́ kọ́ ń pa ọba nífọ̀n náà fọ́ṣù. Ẹ wo báwọn Haúsá ṣe di ara wọn mú, ẹ wo bí àwọn Fúlàní ṣe di ara wọn mú. Ìjẹ́ Yorùbá ṣe bẹ́ẹ̀? Tí ẹnìkan bá dìde ńlẹ̀ Yorùbá pé òun fẹ́ jà fún Yorùbá, ó dọ̀tá Yorùbá láì mọ̀ pé ara wa là ń ṣe. Ìjẹ̀jẹ̀ ọkọ̀ ajá ò wọlé o, ó wọlé o, ìyí wọlé o, ó wọlé o, ìyí wọlé o, olójú iná ẹlẹ́sìn ìjẹ, ẹrù jẹjẹ ọkọ̀ ajá ò wọlé o.
Ṣe ti tún rí another 419 tó wà nù nǹkan tó wà nù ayé bàbá yìí? Oníṣẹ̀ṣe kan ò ní insult àwọn àjẹ́. Ẹ ti rí i pé Christian ni bàbá yìí. Orí Christian ló mú wọ ilé ìṣẹ̀ṣe yẹn. Kò sí oníṣẹ̀ṣe tó rí ẹ pé tí ó máa bú àjẹ́, because ìránṣẹ́ Olódùmarè làwọn àjẹ́ náà. But ẹ ń rí tí ó ń pe òrìṣà kan ní ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ àjẹ́. Òrìṣà kan aside Ọbàtálá, òrìṣà kan ò ju òrìṣà kan lọ. Aside Ọbàtálá, kò sí òrìṣà kan tó ju òrìṣà kejì lọ.
Lẹ́pẹ̀tẹ́ ìjókòó máa gbà sílẹ̀ wò ni. Yẹ́lú àdúrà ẹyẹ láti pẹ́ ẹyẹ bàgẹ̀bàgẹ̀ kálù àfíjẹ́ ní.
Ṣe ti rí pé fake ni? Ẹyẹ ńlá, ẹyẹ bàgàbàgẹ̀, àwọn àjẹ́ ni wọ́n ń kì ní oríkì yẹn. But before he started this rubbish that he is saying, tí bàbá yẹn bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ tó gbọ́ nǹkan tí mo ń sọ yìí, so that orí á lè wà restructured. Ó ti kọ́kọ́ bú àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ yẹn, tó ti sọ pé ayélála ni ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ àwọn ẹlẹ́yẹ, ọkọ àwọn àjẹ́. But the same mouth tó fi sọ yẹn ló fi wá ń kí àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ń sìn. Ẹ ti rí pé fake ni. Ẹ ti rí pé ó ń da gbogbo àwọn incantation yẹn, ó ń da gbogbo ẹ̀ síra wọn ni tí kò make sense.
Ikú pẹpẹ lẹ́hùn òṣìkà, a kò má kálá kọrí lójú. Ohun tí ò kọ́ ọmọdé lójú tó ń kun ní kù.
Ẹ jọ, níbo ni wọ́n ti what does that mean pé nǹkan tí ò kún ọmọ lójú ló ń kun níkùn, láì ṣe pé tíátà ló ń ṣe? Ohun tí ò ṣe rí ọ̀rọ̀ yẹn, ohun tí ò kún ọmọ lójú tó ń kun níkùn ẹ́, níbi tèmi ti wá, wọ́n máa fi ń bú aṣẹ́wó ni, wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́ àwọn tó lọ gbé oyún wá without, tó lọ gbé ọmọ àlè wá, just getting pregnant without, outside marriage. Wọ́n máa fi ń bú wọn ni. Òun lòun fi ń pègèdè, òun ló fi ń pè. Ẹ ti rí pé 419, ẹ ti rí pé fake ni.
Ṣótúṣótúṣó pàjẹ́ tàjẹ́tàjẹ́, ó polówó ká tó tó gbẹ, èmi pàjẹ́ ó pa kẹ̀kẹ́. Ayélujára lẹ́yìn mi ní mọ̀ ọ̀pẹ ní kò mọ̀ ikú alápẹ̀pẹ̀ ló kọ̀ ẹ̀ṣẹ̀kú. Èmi para ní ó falẹ̀ yẹrí, ó pa ìtú ìtú yìí, ó kò sì ká ó fẹ́ ní ìgbólẹ̀. Ayélujára ìgbó pọlọmọ mẹ́fà, ó kù kan ṣoṣo. Oní tó ṣìkà bá ṣàṣeyù yèmí ló wà.
It's Yorùbá.
Yèmí su ayélujára ìgbò yèmí su èkéwé ìlú díẹ̀ tápẹ̀rẹ̀ ayélujára lọ́rùn yèmí.
Ẹ ti rí pé fake. Cherry, everything the man is saying to me, it is fake. Ìgbò nìkan kọ́ ló ní Ayélálá, and there is no such thing as Ayélálá Ìgbò. What they call Ayélálá, what Ijaw people call, I mean, Edo people call Ayélálá is Ayélálá Ugbo Koko. Tó bá dẹ̀ ní Ayélálá Ugbo Koko, it means a deity that is wicked. Do you understand? Nǹkan tí that's why wọ́n ṣe ń pè ní Ìgbò Koko. Kò sẹ́yìn bọ́ọ̀ tó ń pẹ́ Ayélálá ní Ugbo. There is nothing like Ayélálá Ugbo. Ìlàjẹ ló ní Ayélálá. And Ugbo is just a city in Ilaje town. So for you now to start to say Ayelala Ugbo, it means you are fake. It means you don't know what you are saying. You understand? It is Ugbo Koko. And àwọn Edo náà máa ń pronounce ẹ̀ tán bẹ́ẹ̀ pé Ugbo Koko. So ẹni yìí fake ni, kò kí ń ṣe babaláwo, kò kí ń ṣe aláyé lála. Àwọn aláyé lála gan sẹ̀fẹ́, etí omi báyìí náà máa ń ta màrìwò wọn sí, tán dẹ̀ máa gbé nǹkan wọn síbẹ̀. Ibi omi ni, kò ń ṣe inú ilé.
Tí kì í ṣe ká yẹlẹ àdúrà ẹyẹ bá ti pẹ ẹyẹ tí èmi ẹrù kó tó ṣẹ̀ṣẹ̀ ẹni mọ òkú ẹni kò mọ àpèta kìjọ ìṣà afẹ́fẹ́ dẹ́dẹ́ ti ṣe igi oko wéle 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 wéle.
Eziokwu.
Kó tó ṣẹ̀ṣẹ̀.
Eziokwu, eziokwu.
Kúkúndù akọkọ ya bìyẹ̀wò ẹ̀ kálù ó pa ní múrẹ́fù, ó jẹ́ ní múrẹ́fù, ó dógò ní màmá ẹ̀ yèmí pọ̀ lọ́mọ.
Ẹ jọ̀ọ́, ṣé kúkúǹdùkú tó ẹ mọ̀ nǹkan tí wọ́n ń pè ní kúkúǹdùkú nílẹ̀ Ìlàjẹ? Sweet potato là ń pè ní kúkúǹdùkú lọ́dọ̀ wa. I don't know, maybe nǹkan tí ọ̀dà Yorùbá ń pè nìyẹn, but ní ọ̀dọ̀ tiwa o, kúkúǹdùkú is sweet potato. So báwo ni sweet potato ṣe wá wọ wípé à ń ṣe incantation? Those are the kind of talk tí àwọn èèyàn máa ń sọ on the street of Ìlàjẹ Road. Òun lòun fi ń pe ìgèdè. Nǹkan tí anybody lè sọ, ọmọ kékeré tí òjò báyìí lọ tó máa sọ on the street of Ìlàjẹ Road, òun lẹni yìí tó lóun fi ń pègèdè, táwọn èèyàn dẹ̀ máa rí bíi pé it's a good thing. Anybody tó bá ń lọ sí ọ̀dọ̀ máa yìí láti lọ máa ṣe anything, ó kàn ń jẹ owó yín ni. It's fake from the pit of hell, fake from the pit of hell. A whole lot of Christians, wọ́n ti ń wọ inú ìṣẹ̀ṣe láti bà ìṣẹ̀ṣe jẹ́. And ẹ̀yin àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ìṣẹ̀ṣe tó dẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe tinútinú, wọ́n ní iṣẹ́ tí ó pọ̀ láti ṣe. These people are nuisance. Bàbá yìí is a nuisance. Olè lásánlàsán ni bàbá yìí. Irú àwọn tó máa sọ fún àwọn èèyàn, àwọn customer wọn pé lọ mú aláboyún wá ká fi ṣètùtù, lọ mú virgin wá ká fi ṣètùtù, lọ mú oní hunchback wá ká fi ṣètùtù. Irú àwọn eléyìí náà máa ń sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn. These are pastors. Ẹ gbọ́ náà lẹ́nu ẹ pé tó sọ pé pastor, Christian lòun. Ẹ gbọ́, his name is Olúwaṣẹ́gun now. Ṣe ti gbọ́? Ṣe ní oyin ní Ayélálá Ìgbò, ìgbà tó yá ó ní Ìgbòbíní, ó ní Ayélálá Ìgbòbíní. Ìgbòbíní is Apoi people. Àwọn ará Apoi, àwọn ní I think their capital is called Ugbobini. One of their town ní Ugbobini. Kò yé yín? But this was person that called Ayélálá Ugbo and then Ayélálá Ugbobini. You see that he is just a foolish person. Kò mọ nǹkan tó ń ṣe. I will not be surprised if that Ayélálá strike him one day. Because yes, there is a òrìṣà tí wọ́n ń pè ní Ayélálá tó dẹ̀ wicked gidi, tí kò dẹ̀ kí ń láì kí èèyàn ṣe yàmàyàmà. So I will not be surprised in the next years tí Ayélálá bá strike man yìí. Because ó ń disgrace Ayélálá nìyí tó ń ṣe yìí.
Èmi ọba obìnrin ọpẹ́ Elédùmarè, Ṣé o àfijẹ́lẹ̀ tí ń gbẹ lẹ́lẹ̀ wọ̀ ni?
Ṣe ti gbọ́? Ẹni tó bú ẹlẹ́yẹ lẹ́ẹ̀kan tó tún wá ń pe Ayélála ní àfínjú ẹlẹ́yẹ, ṣe ti rí pé fake ni? Ẹni tó bú ayé, ó ní Ayélála pa ẹyẹ, ó gbé wọn mìíràn tí inú tìyẹ́tìyẹ́, òun náà ló tún wá ń pe Ayélála ní ẹlẹ́yẹ. You see, it's fake. You see, it's fake. I don't have to be a babalawo to know a fake babalawo, because your utterances, what you are saying out of your mouth, mean that èmi ti gbé pẹ̀lú àwọn babaláwo dáadáa, mean that èmi ti gbé pẹ̀lú àwọn oní tí wọ́n ní òrìṣà tó pọ̀, more than 10 òrìṣà. I'm always calling my auntie's name, Mama Ọmátòmíye. Kò síyàn tí o mọ màmá yẹn ní Ìgbọ́kọ̀dá. Kò yẹ yín sìn, Màmá Ọmátòmíye ni wọ́n ń pè. Kò sí òrìṣà tí ẹ̀ ń wá ní ẹ̀yìnkùnlé ẹ̀ tí ẹ̀ ní rí. Àwọn èèyàn máa wá ń dàṣí màmá yẹn ní a whole lot of things. Ẹfun ní o, iṣu ní o, ìgbín ní o, all those things táwọn òrìṣà máa ń jẹ. She was always getting it for free. Ìwọ tó sọ pé Ayélálá gbé àwọn àjẹ́mì tìyẹ́tìyẹ́, ìwọ náà ló ń pe Ayélálá ní àfínjú ẹlẹ́yẹ. Ẹ ti mọ̀ pé fake ni. Common sense ní kíní yìí sometimes, just common sense ni. You don't have to be oníṣègùn, you don't have to be onífá, you don't have to be ẹni tó mọ tó wà inú ìṣẹ̀ṣe deep down kó tó lè understand some of the things these people are doing. These are fake ass people. These are Christians tí wọ́n dẹ̀ ń fi ìṣẹ̀ṣe jẹun. And I will be disappointed tí àwọn òrìṣà wọ̀ bá ń strike irú àwọn èèyàn báyìí. Ó yẹ kó máa strike wọn ni, kó strike wọn, kó fi wọ́n ṣe yẹ̀yẹ́, kó ensure pé wọ́n kà. You see, ṣẹ́rí Ayélála tí ó gbé báyìí síta, ó sì máa kà wípé irọ́ lòun ń pa, because Ayélála is not an òrìṣà tó yẹ pé ẹ kàn máa ṣe yamayama níwájú ẹ̀, and he or she, that òrìṣà, will ensure wípé ó vomit gbogbo nǹkan tí o ti fi ṣe ìkà fáwọn èèyàn. You must say it ni. Minus one day today that Ayélála will strike this man. Minus one day today. Tá a bá ti ń rí àwọn tí ò kí ń ṣe, tí wọ́n tiẹ̀ fẹ́ ṣe have anything to do with ìṣẹ̀ṣe, like irú àwọn àáfàá yẹn àbí àwọn Christians kọ̀ọ̀kan, tí wọ́n bá ti ń ṣe nǹkan tí ò tọ́, tá à ń ta sí wọn lára, tá a bá rí those pretentious idiots tí wọ́n pera wọn lóníṣẹ̀ṣe, tí wọ́n bá jáde, me, if nobody comes out to attack them, I will attack them. With the spirit of Obatala in me, I will come out and attack them, and there's nothing will happen. Nobody should be afraid that this man is Ayelala. He is not Alayelala. This is Alaye Baje. He is not Alayelala. He is Alaye Baje.
Ilé òye.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálẹ́ tí ń pàṣẹ ògùn warawara.
Abeg.
Ẹni bá sọ pé òun ò ṣe ẹlẹ́dàá ló parọ́, àfi tí ò bá mọ.
Mo ń bọ̀.
Mo kí onílé, mo kí àlejò.
Kíra ẹ.
Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá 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 nínú ìṣẹ̀ṣe, àwọn bàbá bàbá nínú ayẹlẹ́la.
Olófò olówó búkún. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mo kí gbogbo àwọn lọ́gàá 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 lọ́gàá, mo kí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn bàbá tá a bá ń díṣẹ́ yìí, àwọn tá a bá láyé, mo kí gbogbo wọn. Mo dẹ̀ júbà gbogbo àwọn tó ti lọ, tó ti lọ, tó ti lọ. Mo júbà ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́, Ṣítù Babalùwà, ọmọ ọgbà ẹ̀sán mi. Mo júbà wọn o, mo júbà gbogbo àgbà.
Ṣẹ́rí, ó sọ nínú fídíò yìí pé ẹni tí ó kọ́ òun níṣẹ́ pé ọmọ Ọ̀làjẹ ni. Ìlàjẹ ò kí ń jẹ́ Ṣítù o. I want you guys to know that Ìlàjẹ people don't bear Ṣítù. Tẹ bá rí Ìlàjẹ obìnrin tí surname ẹ̀ jẹ́ Ṣítù, bóyá ó fẹ́ somebody that is not Ìlàjẹ ni. Ìlàjẹ ò kí ń jẹ́ Ṣítù. Ṣítù is not a Yoruba name gan sef. Shitu is a Saro name. Kò yé yín? Shitu ò kí ń ṣe orúkọ Yorùbá. Orúkọ àwọn Sàró tí wọ́n kó wọlé ní Shitu. Ìlàjẹ ò kí ń jẹ́ Shitu. No Ìlàjẹ person bears Shitu. Tí n bá gbọ́ orúkọ Ìlàjẹ sétí, bí mo ṣe ti pẹ́ nílùú òyìnbó yìí tó, I will know. I know every name in that Ìlàjẹ land. I know it. Tí n bá gbọ́. Ṣítù kọ́ ni ó kọ́ idiot yìí. I mean, Ṣítù tó kọ́ idiot yìí níṣẹ́ kò kí ń ṣe Ìlàjẹ, irọ́ ló pa.
Ó lè jẹ́ Ẹ̀gbá because the man is an Ẹ̀gbá man. Kò yé yín? A dẹ̀ mọ̀ wípé some of the Saro people, wọ́n kó wọn lọ sí Ẹ̀gbá land. We know that. It's not, kò ṣáà kì í ṣe news, kò dẹ̀ kì í ṣe pé bóyá à ń ra àràbò fún yàn.
Malẹ̀ pátápátá, mojúbà kíbà mi kò ṣe o. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà ọmọdé, mojúbà àgbà, kíbà mi kò ṣe o. Mo dẹ̀ kí gbogbo àwọn ọ̀tọ̀ lùlù, mo kí gbogbo wọn babaláwo, babaláwo oníṣègùn, mo kí gbogbo wọn wòlíì, àáfàá, adáhunṣe, mo kí gbogbo wọn pátá pátá pé ìṣẹ̀ṣe á gbé gbogbo wa o.
Ẹ bá jẹ́.
Tó ẹ ṣeun bàbá. Bàbá Aláyélálá, níbo láyélálá ti wá?
Ẹ ṣe ẹ, wọ́n ní ẹrú kì í pìtàn olówó ẹ̀. Mi ò tó ìtàn Ayélẹ́lá pa o. Ẹrú kì í pàtàn olówó ẹ̀, ṣùgbọ́n káyélẹ́lá kó jọ yèmí nígbò ikú magàtí wẹ̀wẹ̀jẹ̀ kó jọ kó má fi ṣèbínú. Ibi tí Ayélẹ́lá ti wá, Ìjọ àti Ìlàjẹ òun l'Ayélẹ́lá ti wá o. Ìjọ àti Ìlàjẹ, àwọn náà ní orírun, òun lórírun Ayélẹ́lá. Tá gbogbo wa náà la mọ̀ pé àwọn.
Somehow, tí n bá gbọ́ intonation man tó pera ẹ̀ ní Ẹ̀gbá yìí, tí n bá gbọ́ intonation ẹ̀, ó jọ intonation either Ìlàjẹ ni o, Ìkálẹ̀ ni o, ó jọ intonation ẹ̀, jọ intonation from that place. I don't know if Ẹ̀gbá people also have this intonation. Kò yé yín? Wọ́n kàn lè ti sanwó fún máìkọ́ á máa sọ gbogbo òṣì tó ń sọ yìí. Or bí somebody ṣe kọ́ síbẹ̀ pé kò kí ń ṣe Yorùbá, ó lè jẹ́ Ìjọ náà. Kò yé yín? I don't understand it because that intonation does not sound like somebody who is from Ogun State. But anyway, anyways, ẹni yìí ò kí ń ṣe aláyé lála. Ẹni yìí ò tiẹ̀ kí ń ṣe oníṣẹ̀ṣe. Ẹni yìí is a Christian tó fẹ́ bà ìṣẹ̀ṣe jẹ́ ni. Ẹni yìí is a Christian tí ó fẹ́ máa link Christianity mọ́ ìṣẹ̀ṣe. Already wọ́n ti ń sọ pé Ọ̀rúnmìlà, I think it's Ọ̀rúnmìlà, yìí pé Ọ̀rúnmìlà ni Jésù àbí nǹkan kan. Wọ́n ti ń link ẹ̀, wọ́n ti ń link Abraham sí wọ́n ní ìbára mi. Ẹ̀ ọ̀pọ̀ Ọ̀rúnmìlà dẹ̀ ní ìbára mi. Wọ́n ti ń sọ pé Abraham ní so àwọn kan sọ pé Abraham ní Ọ̀rúnmìlà, àwọn kan sọ pé Jésù ní no, not Ọ̀rúnmìlà, not Ọ̀rúnmìlà. Wọ́n ní Abraham ní Ọ̀rúnmìlà, but wọ́n ní Jésù ní who is that's ọmọọṣẹ́ Ọ̀rúnmìlà yẹn ni wọ́n ń pe Jésù. So they are already trying to link Christianity with the African traditional tradition. They are already trying to link that. So this is one of the propaganda. This is one of the only, let me tell you, many of them can Yoruba cult. Edo, Igbo, Ijaw, all the cult we do, they join, and many people understand Yoruba more than us. Yes, you are right. They are not even Igbo. Don't call them Igbo. They are Igbo. They are Igbo. They are not Igbo. They are Igbo. I was arguing with somebody this afternoon that is trying to say I should stop calling them Igbo. I think he's here if he has left, maybe. He said they are Igbo. I said they are not Igbo. Go and look at all their, yeah, àwọn time Nnamdi Azikiwe, time Jaja of Opobo, time ọdí gbogbo àwọn ọ̀gá wọn yẹn. You know Jaja of Opobo was not Ijaw man. He was an Igbo man from Imo State. Jaja of Opobo tí àwọn èèyàn ń rò ń sìn pé Ìjọ ni, kò kí ń ṣe Ìjọ, Igbo ni from Imo State. I will look for his name and say it whenever one else I come out. So these people are not Igbo. They are not, they are Igbo. They are Igbo. And that Igbo that I'm telling you, they have changed their name, their identity more than five good times. And now they are saying they are from Ugbo. They are trying to link themselves to Ugbo. And gbogbo àwọn bàbá òṣì tán wá ń sọ̀rọ̀ yìí, they are helping in that propaganda. They are helping the Igbo people in that propaganda. Àwọn Igbo sì ní àwọn ọmọ ìyá wọn ní Equatorial Guinea. Their brothers in Equatorial Guinea never till tomorrow call themselves Igbo. They call themselves Igbo. These are their brothers. The Igbo people came from Equatorial Guinea. Kò yé yín sìn. They are not even indigenous to Nigeria. But now, torí pé wọ́n ti wọ ṣẹ́rí Ondo State yẹn, wọ́n ti fẹ́ gbogbo wọn tán. Gbogbo àwọn obìnrin Ondo State ní Igbo ti fẹ́ tán. Èkìtì náà, more than 60% of them, Igbo ni wọ́n fẹ́. Even Ìjẹ̀bú, about 42% wọn náà ti fẹ́ Igbo tán. Àwọn dẹ̀ ń wo gbogbo àwọn critical, àwọn ibi tí wọ́n ti lè fẹsẹ̀ múlẹ̀, like ṣe mọ̀ pé àwọn Ìjẹ̀bú, wọ́n ní Ìjẹ̀bú Igbó, all those things. Wọ́n ní Ìjẹ̀bú Igbó, wọ́n ní gbogbo bẹ̀yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ wọ bẹ̀ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ gbogbo àwọn area yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé there is a very strong tie, bloodline tó wà láàárín Ìjẹ̀bú àti Ìlàjẹ. The very kind of relationship tó wà láàárín yẹn that I really don't know too much, but there is a strong tie between Ìlàjẹ people and Ìjẹ̀bú people. Me, as you are saying me, mo tọmọ Jẹ̀bú. If I look back to my great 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 grandfather, mo tọmọ Jẹ̀bú. Do you understand? So gbogbo propaganda tí wọ́n ń ṣe yìí, it is so unfortunate that some of àwọn olórí wa tó yẹ kí wọ́n help wa out of this mess, àwọn gan, they are not helping things. Mo rí fídíò kan náà tí bàbá Elébùúbọn ṣe, tí wọ́n sọ pé ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ẹ̀mí mímọ́. But you know what? I reserve my comment. I reserve my comment on that because I don't want to be rude to a lot of these our leaders, but they are not helping matters. Wọ́n bà nǹkan jẹ́ fún wa. Wọ́n bà nǹkan jẹ́ fún wa gidi. If a whole Baba Elébùúbọn can be saying in the name of the Father and the Son and the Holy Spirit, there is a trouble somewhere. There is a trouble. Kò lè jẹ́ because Baba Elébùúbọn, I don't think he's a, mi ò sure pé wọn ò kàwé. We don't want another kí lórúkọ bàbá tó kọ Bible yìí? Some people will not, they are not able to say this thing I'm saying, but excuse me. Excuse me. What's the meaning of that? What is the meaning of that? You want to link our Ìṣẹ̀ṣe to Abrahamic religion? For real? Kí ni gbogbo nǹkan yẹn gan? Kí ni gbogbo nǹkan yẹn? Wọ́n kàn ṣá, kí ni gbogbo nǹkan yẹn? Kí ni, what's the meaning of that? Kí ló ṣe tó fi jẹ́ pé bá a ṣe ń pàkan nìkan yọrí? Now if I talk now, people will think I'm being rude, àbí? But you are traumatizing us with all that mess. Ẹ̀ ń traumatize wa pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ̀yin àgbààgbà yìí. Ẹ̀ ń traumatize wa pẹ̀lú nǹkan kan. Kí ni nǹkan tí bàbá yẹn ṣe ń sìn? Kí ló fi yàtọ̀ sí nǹkan tí bàbá onítíátà yìí ṣe? Kí ló fi yàtọ̀? Kí ló fi yàtọ̀? Àbí ẹ mọ̀ pé bàbá ni Jehovah, ọmọ ni Jesus, ẹ̀mí mọ́ ni Trinity? Ẹ mọ̀ yẹn ni? Abeg, mona just give me a break, man. Mona give me a break. Mona give me a break. Ẹni àgbà tí mo bá rí tó bá tún ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àáfì yìí yá àwọn bàbá Elébùbọn. Tí bá tún rí nǹkan bẹ́ẹ̀, me, I go come out o. Me, I go come out. Mi ò ní wojú anybody. I will come out. I will come out. Ta ló sọ pé irú àwọn tí wọ́n ń ṣerú nǹkan báyìí ò sínú ìdí tí wọ́n fi gbé Tani Olohun lọ sí prison? You know I said ẹ jẹ́ ká ṣáà máa gbọ́ fídíò wa lọ before I just para for some people now.
Ayélujára ṣàn wá sọ́dọ̀ wa ń bì báyìí. Lẹ́yìn tí Ayélujára wá láti ìlà Ìjọ àti Ìlàjẹ.
Ṣe rí i pé ó ń hard fún màá yẹn láti pe Ìlàjẹ? I tell you, this thing is programming. Ó ń kind of hold ẹnu ẹ̀ láti pe Ìlàjẹ, ó fast láti pe Ìjọ, ó fast lẹ́nu láti pe Ògbòbíní. Tó bá dẹ̀ ti ń po Ìgbòbíní, Ṣé mo kẹ́kọ̀ọ́ ń ṣe Ùgbò ló ń pè yẹn ń sìn, Ìgbòbíní ló ń pè, and Igbo already are calling themselves Ugbo. You see, the propaganda is going. Ṣé rí bàbá tó lọ ń ṣe interview fún wọn yìí? Tí Ògún ò bá ti fẹ́ pa guy yẹn tó lọ ń ṣe interview, because this is not the first time he will go around and be doing interview for all these useless people to bring Ìṣẹ̀ṣe down. Tí Ògún ò bá ti fẹ́ pa, kí Ògún pa gbogbo ọmọ tó ní. I think he needs to start to be going to do interview with the Christians. Let us know more about their Jesus. Let him be going to be doing interview with the Muslim. Let us know about their Muhammad. It's enough. Gbogbo ìdọ̀tí tí guy interview àyẹn tó ń kó sí ṣẹ̀ṣẹ̀ is getting out of hand. It is getting out of hand. That guy that is giving interview up and down concerning wanting to know the Ìṣẹ̀ṣe people, and those Ìṣẹ̀ṣe people will come out and be talking rubbish. Wọ́n ràn wọ́n fún ní owó kó máa ṣe gbogbo nǹkan yẹn ni. Wọ́n fún lówó kó máa ṣe nǹkan yẹn, because kò lè jẹ́ pé anytime tó bá ti lọ ṣe interview pẹ̀lú àwọn miscreant tó ń pera wọn ní oníṣẹ̀ṣe, all these miscreants that are calling themselves pé àwọn ń ṣèṣẹ̀ṣe yìí, anytime he goes to interview them, àwọn yẹn máa ń sọ nǹkan tí ó máa ń wà derogatory to our ancestral existence ni, which means he is part of the programming. He is part of the programming. Ó ṣe jẹ́ pé ìgbà tí Ifá ń gbayé lọ nísìnyí ni gbogbo àwọn interview wèrè yìí ń jáde? Why is it so? Because a bá sọ̀rọ̀ ẹni ká mórí wáyé pé ẹ fẹ́ fi cutlass sí orí tiwa, ò dẹ̀ sí fún cutlass yín kankan. Àwa gan la máa ní kó oògùn pa gbogbo yín tìran-tìran. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Kò ń ṣe ẹ̀yin tẹ́ ń wò wá o, ẹ̀yin tẹ́ ń wò wá kọ́ là ń sọ o. Àwọn tí wọ́n fẹ́ bàṣẹ̀ṣe jẹ́ là ń bá wí o.
Láti Ìjẹ̀bú òun lẹ́lẹ́la ló ti dé ìlú Ẹ̀gbá wa ń bì báyìí.
Ṣé ń gbọ́?
Ibi tí ẹlẹ́la ti ṣe gangan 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 wọ́n.
Ṣé ń gbọ́ pé this man is a confused old bagger? Ṣé ti rí pé is a confused old bagger? Ṣé rí pé kò mọ nǹkan tó ń sọ? Ẹ jẹ́ àwọn àgbọ̀ lọ.
Gbogbo yẹn ní Ìtabòtó.
Ìtabòtó.
Bẹ́ẹ̀ ni, òun ní ẹlẹ́la wà nínú agbami ọ̀sà.
Ìtabòtó.
Òun ní ẹlẹ́la wà.
Ìyẹn ní Ìjọ.
Ní Ìjọ, ní Ìjọ, ní ọ̀dọ̀ àwọn Ìlàjẹ lọ́hùn.
Ṣé ń gbọ́?
So ibẹ̀ gangan.
Ṣé ń gbọ́? Ṣé ẹ̀ ń rí confusion yẹn? Ṣé ẹ̀ ń rí confusion yẹn? Ẹ tún rí i pé guy onífìlà navy blue yìí, òun gangan ló tún sọ̀rọ̀ sí bàbá ọ̀dẹ̀ yìí lẹ́nu. Òun ló ń sọ̀rọ̀ sí bàbá ọ̀dẹ̀ yìí. They want to know the name. He want to ó fẹ́ stamp to àwọn tí wọ́n ní kó ṣáà jẹ́ Ìjọ. And when he mentions Ìjọ, ẹ ti mọ̀ pé Ìjọ ò kì í ṣe Yorùbá. Ìjọ among Igbo people, because Nnamdi Kanu náà ti sọ pé ilẹ̀ Ìjọ wípé Biafra ni. So this interview, I want to put it like stamp ẹ̀ wípé Ìjọ ló ní, Ìjọ ló ní. Now, what is the meaning of Ayelala in Ìjọ? It has no meaning. Ayelala has no meaning in Ijaw language. It only has meaning in Yoruba language. Ẹni tó dẹ̀ ń ṣe interview yìí pẹ̀lú interview tí à ń sọ yìí, tí à ń wò yìí, ó ti wà nínú history nìyẹn wípé ó ṣe this interview. And Igbo people are good at one thing. When our elders say something, they will want to categorize on that. The same thing bí Ọọ̀ni of Ifẹ̀ ti ṣe sọ pé Igbo ló ní ajé. Till tomorrow, Igbo people are holding on that. Wípé go and ask your king, go and ask your kìnìkan kìnìkan, your king said this. The same thing tí ọba Èkó sọ nípa Ẹdó tó ní Èkó, ẹ rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbé kinní yẹn. So these so-called leaders, they are not helping issues. They are not helping issues. Mr. Lanre Akin, wọ́n ní Yoruba deities are already established, so nobody can change it anymore. It's too late.
We hope so. But what people don't really understand, my own nǹkan tẹ́mi feel o. Ẹ káàbọ̀ mà, mọ́mí Bọ́sẹ̀dé. What these people don't understand is that bí gbogbo ayé ṣe ń gba Ifá ń sìn, tí wọ́n dẹ̀ fẹ́ máa reject other òrìṣà, or kí wọ́n fẹ́ máa link àwọn òrìṣà wa pẹ̀lú Christianity, at the end of it, they will tell us that even Ọ̀rúnmìlà is a Christian. That is what they will say. They will tell us that even Ọ̀rúnmìlà is a Christian because our people are living, our people tí wọ́n ti ń kúrò ní, that is, wọ́n ti kúrò, not now they are coming back, but àmọ́ pé wọ́n ti kúrò ní inú ìṣẹ̀ṣe for a very long time. Wọ́n lè recite a whole lot of things. Ẹ̀rí bàbá yìí ń sìn, bàbá ọ̀dẹ̀ yìí ń sìn. Larry Bash, welcome, a long time. Ṣe rí bàbá ọ̀dẹ̀ yìí ń sìn? Can you people see him? Bàbá ọ̀dẹ̀ yìí tó ń sọ̀rọ̀ yìí ń sìn. Ẹ rí gbogbo incantation ẹ̀ àbí recitation ẹ̀ tó ń make, ẹ rí pé rubbish ni, kò jọra wọn. Kò jọra wọn because he does not know it. The same thing with a whole lot of these people that are calling themselves oníṣẹ̀ṣe. Wọn ò mọ incantation kankan mọ́, wọ́n kàn ń kó àdàlú mẹ́wàá ni. But àwọn tí wọ́n wá ń kọ́ Ifá lọ́dọ̀ wa, they know this incantation very well. So in future, it will be so easy to link wípé gbogbo nǹkan tí àwa ń ṣe nísìn, àwọn òyìnbó náà gbé wá fún wa. Gbogbo nǹkan tí àwa ń ṣe nísìn, it is Abrahamic. Already wọ́n ti ń pe Abraham, wọ́n ní ibara mi ní. Wọ́n ní ibara mi ní àwa ń pè ní Abraham. So we need to be very careful when we see people like this old fool tí ó péré ẹ̀ ní Olúṣẹ́gun Ifá Itọ́ àbí kinní kan kinní kan. Tẹ́ bá ti rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, if you thinking that you are afraid, tẹ́ bá bú ń sìn kó má lọ fi ayélujára ṣe, this person can do jack. This person is an òfútùfẹ́ẹ̀tẹ̀. He got no power. Kò ní agbára kankan. Tí mo bá rí babaláwo, tí mo bá rí onífá, ṣé mọ̀ pé àwọn tó ń dífá gan wọn kì í ṣoògùn anyway. Tí mo bá rí èèyàn tí ó lè ṣe oògùn, àwọn tó jẹ́ tó ń bọ Ògún, tó ń bọ Ṣàngó, tó ń bọ Ọya, tó ń bọ Ọ̀ṣun, tí wọ́n lè ṣe oògùn, tí wọ́n ń bọ Èṣù, you understand? Tí wọ́n bá sọ̀rọ̀ níwájú mi, the spirit in me will tell me that this is real. I spoke to our sister Ọmọṣẹ́kẹ̀ Okùn about somebody. Àṣírí yẹn ti wá ń jáde nísìnyí. I asked him, I said, "This baba that I am seeing, is he oníṣẹ̀ṣe?" Ó ní, "Ah, oníṣẹ̀ṣe." Ní pé, "Ah, kí ló ṣe tí mo máa béèrè irú question yẹn? Oníṣẹ̀ṣe?" Mo ní, "Something is telling me that this baba is fake." But minus one day today that we will see that that baba is really fake. The baba is as fake as ìgbẹ́ ìkérègbè, is fake. Fake. Ara àwọn tí wọ́n kó wọlé láti wá bà ìṣẹ̀ṣe jẹ́ nìyẹn. Ṣé rí ẹni tó bá gbà fún ìṣẹ̀ṣe, ẹ̀ṣọ́lẹ̀ tó kúrò nínú Christianity tó wá gbà fún ìṣẹ̀ṣe, wọ́n máa ń hate anything tó jọ mọ́ ẹ̀sìn Abrahamic. Wọ́n máa ń hate ẹ̀ bí ìgbẹ́ ni. They will not want to hear anything about it. Kò yé yín? They will keep Pope preach, kí Pope preach. Ẹ ti rí nǹkan tí Pope ń ṣe náà. Pope ń fún ajá, ó ń fún ajá ní communion. And foolish people like this Olúwaṣẹ́gun Ifá Itọ́ is still trying to link ìṣẹ̀ṣe with Christianity níbi tí Pope ti ń fún ajá ní communion jẹ, ibi tí Pope ti ń neglect èèyàn dúdú, tó dẹ̀ ń fún ajá ní communion jẹ. Ṣé mo pronounce it communion? Whatever. Nǹkan tí wọ́n máa ń jẹ, búrẹ́dì wọn tó máa ń jẹ, that the flesh of Jesus tó máa ń jẹ yẹn, Pope ń fún ajá jẹ, a whole pope. So you no go come know say water pass garri, water pass garri gidi gan.
Gangan ni Ayélujára wà. Ńṣe ni àwa lọ kọ́ iṣẹ́ ẹ̀ ká Fi wá sí Abẹ́òkúta ń bí báyìí. Ọ̀gá tó kọ́ mi níṣẹ́, wọ́n jẹ́ ọmọ Ìlàjẹ. Àwọn ló kọ́ mi níṣẹ́. So wọ́n jẹ́ ọmọ Ẹ̀pẹ́. Ìlú Ẹ̀pẹ́ yẹn lèmi ti lọ kọ́ iṣẹ́ ẹlẹ́la wá sí Abẹ́òkúta wá Abẹ́òkúta ń bí.
Wọ́n ní obìnrin ni ayé òrìṣà Ayélálá yìí jẹ́.
Ṣé rí, mo sọ fún èèyàn kan pé this is a planned interview. Ẹni yẹn argue pẹ̀lú mi pé it's not a planned interview. Ẹ rí i pé planned interview ni. Ta ló sọ fún ẹni yìí pé òrìṣà obìnrin láyé lála? Èmi as a an Ìlàjẹ woman, I'm hearing it for the first time pé obìnrin láyé lála. I think they are jealous, trying to unite us together. I think they are just trying to unite us together. How? Unite us together by giving us fake belief? Unite us together by giving us some, I mean, religion that they cooked up in Nicaea? That is not the right way to unite us. And I want to tell all these our leaders, àwọn bàbá bàbá wa yìí. Ẹ má kàn, ẹ lọ ṣe a whole lot of research, because some of these our baba are still believing wípé religion, pé ìṣe àti àṣà wa is a religion. Àwọn bàbá yìí ò mọ meaning ní religion ni. Religion means religare. Kò yé yín. Encyclopedia ló ṣẹ̀ṣẹ̀ wá ń change religion pé one give you religion definition, different different definition. Wọ́n ní religion is something you do every day. Wọ́n ní religion is what you believe in, and we all know that a belief is something that is uncertain, something you are not, that could be and could not, may not be, may or may not be. Òun ni belief. But the origin of religion, it's Latin. The origin of religion, of that word religion, is Latin. And it means religare. Religare. Tá bá tiẹ̀ máa pè é ní Yorùbá, because a mọ̀ pé gbogbo language ilé ayé yìí, inú Yorùbá ló ti yọ. So it sounds in my ear that re ìgàrẹ. That is how it sounds to me. Re ìgàrẹ, religare. Re ìgàrẹ, òun ló sound létí tèmi. Which means wípé wọ́n máa ń lọ sí ìgà onígà láti lọ máa jalè ni. It's like, kò yẹ yín sìn, re ìgà rẹ̀ kó lọ jà lólè. Re ìgà rẹ̀ kó lọ pa wọ́n lọ́mọ, kó lọ pa wọ́n níran. Because religion, ìgbà tí wọ́n máa gbé wá sọ́dọ̀, wọ́n fi wá jà wá lólè ni. Wọ́n fi wá jà wá lólè ni. So àwọn bàbá tó bá ń pe nǹkan tó ń pe ìṣẹ̀ṣe wa ní religion, wọ́n wrong. They are very wrong. In Germany gan, religion it's like going to people's region to steal. In German, religion. So some of these our papa don't even know what they are saying. They read too much book and they don't want to understand that most of these books they read are deceitful. Because àwọn òyìnbó náà ló ń kọ àwọn ìwé tí wọ́n ń kà yẹn fún wọn. Àwọn òyìnbó ni wọ́n ka ìwé tí wọ́n kà. Mo wà ní, I can see. Ẹ má yẹ kí n la gbogbo ẹnu sọ̀rọ̀. But if my head touch I go to I no look people face. Mo believe wípé a whole lot of these people we call our elders, they are traitors. They are traitors. They are being paid money to deceive us. But Ọlọ́run máa gbọ́dọ̀ ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn ni. Àṣírí yín máa tú.
Àwọn èṣù bàbá èṣù á tì yín, àwọn irúnmọlẹ̀ yẹn wọ́n máa tì yín, ẹ máa máa ṣì sọ ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣì sọ, àwa máa máa kó bò yín ni. Because nobody is going to be looking at your old face and me myself, I old, I no care o. You understand? Nobody go dey look at una monkey grumpy face wey you go dey tọ́ máa máa sọ pé àwọn ò ní sọ̀rọ̀ sí yín. A máa sọ̀rọ̀ sí yín, a máa sọ̀rọ̀ sí yín real good. We don't care how old you are. We don't care how old you are. Wanna stop that fuckery. And torment wa with some of the rubbish talk that you people are talking. Tí ẹ bá mọ nǹkan tí ẹ ń ṣe, ẹ gbé ẹnu yín dákẹ́. Tí ẹ bá mọ nǹkan tí ẹ ń ṣe, if you want to enlighten us, enlighten us correctly and rightly, not enlightening us because of rubbish, because of some rubbish money they want to pay you. Kẹ́ lọ jẹ́ kí orí yín pé, gbogbo ẹ̀yin bàbá yẹn, ẹ lọ jẹ́ kí orí yín pé. Torí ẹ máa pé èèyàn kan disrespect yín ni, but you don't know that you're disrespecting, you are playing and toying with our emotions. You are disrespecting our ancestors. So if you don't want people to disrespect you, you need to begin to respect yourself. Torí ẹ ń mess up gidi, ẹ ń mess up gidi. Kíru bàbá Ẹlẹ́bùìbọn kó máa sọ pé in the name of the Father and the Son and the Holy Spirit. Kí ni gbogbo nǹkan yẹn? Kí ni gbogbo kàtìkàtì yẹn náà? A dẹ̀ ń tiraka pé ká má insult yín. À ń tiraka gidi. If you don't know, somebody like me, because èyí tí mò ń sọ, èyí tí mi ò bá sọ jáde, I swear I will not be able to sleep. I will just be tussling on bed. Ẹ má yẹ kí nǹkan ẹ má sọrú ẹ̀ mọ́ sà, ẹ má sọrú ẹ̀ mọ́. Kí ni nǹkan tí bàbá yẹn sọ lórí cutting of cake yẹn fi yàtọ̀ sí nǹkan tí bàbá Fátómilọ́lá sọ náà? Are you buttressing what Bàbá Fátómilọ́lá sọ ni? Is that what Bàbá Elébùbọn is trying to tell us? Are you buttressing it? Ẹ fẹ́ máa ẹ fẹ́ tọ́ wá ti lè, mi ò fẹ́ sọ pé wọ́n fún bàbá yẹn lówó, but ẹ jọ̀ọ́, kí ni reason tán tẹ̀ ṣe máa gbé kámẹ́rà síwájú wọn just because they want to say in the name of the Father and the Son and the Holy Spirit? Tí ò bá ń jẹ́ pé planned crap ni wọ́n ṣe ń bẹ̀ yẹn. Ẹ̀ ń tẹ ojú wa mọ́lẹ̀ o. Ẹ̀yin dẹ̀ ti ẹ lè rí 30 years lò mọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ lè rí 30 years lò mọ́. Ẹ má jẹ ayé àwọn youth máyé, kẹ ẹ má kàn máa fi the rest years that you want to live, kẹ fi máa sọ jagbajantis, because people will now think that they are insulting him. But nǹkan tó sọ yẹn, emotional torment ni nǹkan tó ń sọ yẹn. Emotional torment ni nǹkan táwọn bàbá Islam, àwọn bàbá Muslim yẹn ń sọ tá à ń bínú. So táwa lè máa tẹ̀ sójú àwọn bàbá Muslim yẹn, ta ló sọ pé wọn lè tẹ̀ sójú yín? Ta ló ń deceive yín wípé àwọn yẹn tiẹ̀ ṣe máa respect? No, me, I will not o. Me, I will not, because you cannot tell me that Ìṣẹ̀ṣe is the way and then you want to be telling me that in the name of the Father and the Son and the Holy Spirit. Irú rubbish wo nìyẹn? Ọbàtálá ní kí n sọ fún yín tàtẹ́ bá tún make mistake yẹn tí ẹ tún jáde wá cut cake, wípé kí n tẹ̀ sí yín lójú. Màá dẹ̀ tẹ̀ sí lójú gidi. Gbogbo nǹkan tó ti wà nínú ọkàn mi against tí mo ti ń rí láti gbà tẹ́ ti ń ṣe nǹkan tí mo dẹ̀ ti ń sọ fún àwọn èèyàn pé, is this baba real? Yes, I asked ọmọ ṣọ́kẹ̀ pé, is Baba Elébùìbọn a real oníṣẹ̀ṣe? I ask her. Ó dẹ̀ sọ fún mi pé àkíní mo rí wípé oníṣẹ̀ṣe gidi ni ọmọ ní. Comment kan jáde lẹ́nu wọn tí ò lè gbọdọ̀, tí ò yẹ kó jáde lẹ́nu bàbá tó jẹ́ bàbá àgbàlagbà níṣẹ̀ṣe. And if there is something we know that baba, I mean, that we don't know, tí bàbá Elébùìbọn mọ̀ ni nípa ìṣẹ̀ṣe ni, you should come and clear it and not be coming out and be cutting cake and be saying ní orúkọ Jésù ẹni. I mean, Kan máa sọ pé ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Mo ti sọ rí pé bàbá yẹn, mi ò trust ẹ̀, kò mi ò rí bí oníṣẹ̀ṣe. Something is telling me that he's not oníṣẹ̀ṣe. Ẹ dẹ̀ ti prove me right, ẹ prove me right wípé fake nìyín. Tí ẹ bá ríyàn tó lè sọ, táwọn èèyàn bá ń ṣe pé group yín tí bá wà, ẹ yọ mí if you don't like what I'm doing, because I don't want to be in a group where people are just acting like like they don't know what they are doing. Àwọn Muslims tí wọ́n bá sọ nǹkan tí ò tọ́ láàrin ara wọn, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀. Do you understand? Àwọn Muslim, àwọn àgbààgbà Muslim tó bá sọ nǹkan tí ò lọ lára àwọn ọmọ kéékèèké àfa yẹn, they come out and they say it, and that is restructuring the brain of the àgbà Muslims. So the same thing, if it's happening in Ìṣẹ̀ṣe, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. You people need to stop your fuckery. Ìjọ wo ni wọ́n ẹ̀hún náà ní idiot tó wà níbí báyìí tó ń sọ tó ní Ayélálá is a Christian? But àbòsí ṣẹ́rí, àbòsí ó wà nínú àwọn oníṣẹ̀ṣe yẹn like craze. Ọba ló lọ, wọ́n ní ọba kan tí wọ́n suspend, wọ́n ní ọba yẹn lọ náwó lójú agbo or something, ó fi owó ṣe kinní sọ́run èèyàn. But are you going, what of those obas that are coming out and be calling Jésù lọ́ba wọn? Ṣé ti yọ wọ́n ni? Yóò bá nípa alábòsí ní gbogbo ẹ̀yin people yẹn. Ṣé ti yọ àwọn ọba yẹn ni? Ẹ yọ wọ́n náà. Misjustice ni nǹkan tẹ́ ẹ ṣe fún ọba tó lọ náwó yẹn. If we see obas that are coming out and be sọ pé àwọn tèṣù mọ́lẹ̀, tó dẹ̀ ń sọ pé àwọn gbé Jésù nìkan lọ́ba, tí ẹ̀ dẹ̀ rọ̀ wọ́n lóyè, tí ẹ̀ dẹ̀ suspend wọn, then alábòsí ni gbogbo yín náà. Tí ẹ̀ ń rí àgbà oníṣẹ̀ṣe tí wọ́n ń jà, tó bá tẹ̀ pé wọ́n sọ sí wọn lẹ́nu ni, tó bá yẹ pé wọ́n tiẹ̀ sọ sí wọn lẹ́nu ni, ṣé wọ́n lè reject ẹ̀ ni? Wọ́n wá ń jáde, wọ́n wá ń sọ pé ní orúkọ bàbá àti ti ọmọ àti ẹ̀mí mímọ́. Káwa àwa tí tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tá a bẹ̀rẹ̀ sí ní locate orísun wa, ká máa rẹ́rìn, ká máa pàtẹ́wọ́, ká máa sọ pé, "Ah, well done, bàbá kẹ̀, bàbá ńlá, bàbá kìnnìkan kìnnìkan." Tẹ́yìn ò bá respect àwọn alálẹ̀ yín, ta ni kó máa respect yín? Ẹ̀yin náà ẹ tó di alálẹ̀ náà. So kẹ́ tó di alálẹ̀, káwa náà tẹ̀ sí yín lójú, kẹ́ mọ bí àwọn alálẹ̀ yín ṣe ń feel 6 feet below or ní ibi tí wọ́n bá wà, kẹ́yìn náà mọ bọ́n ṣe ń feel ẹ̀. Disgrace níyín, disgrace níyín. Even Ààrẹ Ọ̀nà Kakanfò gan sef, òun náà ń gba, ó ń gba kíní in the name of Father and the Son and the Holy Spirit. Ẹni tó dẹ̀ fún wọn ní ipò yẹn, ọba kan ló máa jẹ́. That foolish idiot, that foolish ọba. Tẹ́mi bá wà ń pò ní, gbogbo yín pátápátá ni máa rọ̀ lóyè, gbogbo yín pátápátá. Inú yín á máa dùn, èmi ní àràbà kínní kan, èmi ní igi ńlá ibì kan, but you don't give respect to where this honor is coming from. You don't. Ẹ wá ní kéèyàn kan máa honor, ta ni kó honor yín? Ìhàn stupid old old grumpy old men.
Lówó ẹ̀, obìnrin ni o. Gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe sọ, tó ń ṣe pa nítàn fún wa pé Kìrìsìtẹ́nì lòun náà ó jẹ́ obìnrin.
Ṣé gbọ́? Ó ní Ayélálá is a Christian.
Ká bá
Abeg, I dey share this thing twice. Abeg.
Ó jẹ́ obìnrin.
Ó jẹ́ obìnrin, ó dẹ̀ ní orúkọ tóun náà ń jẹ́.
Ó jẹ́ Kìrìsìtẹ́nì.
Ṣé ń gbọ́?
Ó jẹ́ Kìrìsìtẹ́nì. Rúùtù gangan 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 olórúkọ ẹlẹ́dàá.
Ṣé gbọ́? Ó ní Rúùtù gangan gangan lórúkọ Ayélẹ́la.
Fún wa o. Pé Rúùtù.
Kò tiẹ̀ mọ̀ pé gan sef, ó ní Ayélẹ́la. It is not Ayélẹ́la, it is Ayélálá.
Mo ṣàkíyèsí pé níbi
It is Ayélálá, it's not Ayélẹ́la.
Mo rí àwọn fọ́tò kan níbi tó jẹ́ wípé bí àgbélébùú báyìí wà lára ìmọ̀lẹ̀ bóyá kíní òrìṣà Ayélálá yẹn.
Àgbélébùú wà ń bẹ́ẹ̀ ṣe mọ̀ fún ìgbà tó ti jẹ́ pé Kìrìsìtẹ́nì, ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀sìn àgbélébùú, a máa ń lo àgbélébùú, bẹ́ẹ̀ náà ló ṣe wà ń di ẹlẹ́la ńgbà tó ti jẹ́ Kìrìsìtẹ́nì lòun náà. So ó wá jẹ́ pé ẹ̀sìn tó jẹ́ pé kò sẹ́ni tí kìí sìn.
Ṣé ẹ ti rí bí bàbá yẹn ṣe ń deceive, ṣe ń mislead èèyàn?
Oníṣègùn tó Ẹ̀sìn gbogbo wa pátá.
Ṣẹgbọ́rọ̀ òṣì tó ń sọ.
Ẹni bá sọ pé òun ò ṣe Ayéléla ló parọ́, àfi tí ò bá mọ mi, torí pé omi ni. So ó dẹ̀ jẹ́ òrìṣà kan tí ó jẹ́ òrìṣà kan tó nágbára. Ṣé àwọn èèyàn tiẹ̀ wá ń sá fún Ayéléla? Ayéléla ò ṣeé sá fún. Ayéléla jẹ́ òrìṣà tí agbọmọlà ni o, agbọmọlà ni. Ayéléla kì í ṣèkà. Àwọn èèyàn máa sọ pé Ayéléla burú jù, Ayéléla burú jù. Ayéléla ò burú.
It is not called Ayéléla, mumu. It is called Ayélálá. That's ilé ayé yìí tóbi.
Gbogbo tọ́lọ́wọ́n bá ọ̀fẹ́ láyéléla ò fẹ́ o.
Ayéléla, Ayéléla.
Ayéléla ò fẹ́ olè, kò fẹ́ àfọwọ́rá, kò fẹ́ kéèyàn bá tọmọlàkejì jẹ́. Ayéléla ò fẹ́ kéèyàn
But nǹkan tóun ṣe ń sìn, ṣé kò kí ń ṣe jìbìtì ni? Tó bá yẹ pé rí Ayélálá lòun ń ṣe kíní, ṣé kò yẹ kó tí ì strike ẹ ni? Nǹkan tó ń ṣe ń sìn is jìbìtì. What he is doing now is jìbìtì. Olè ló ń jà because he's fake. He's fake.
So ṣé
Ẹ káàbọ̀ sà, bàbá wa.
Tán jí gbé.
Awo Èjìyàn.
Pé kán bá òun wá Ẹlẹ́la. Ṣé ńgbà tá Ẹlẹ́la bá múrú ẹni tí ó gbé nǹkan, ṣé Ẹlẹ́la burú? Ẹlẹ́la ò burú, àwọn èèyàn la burú. Ó dà, ṣé ẹni wò ṣùṣù tó fi ọmọ lọ́mọ tó fi dájọ́, tán wá lọ bá Ẹlẹ́la pé ẹni nǹkan báyìí ṣe ọmọ wọn, nǹkan bá.
Olórí burúkú ni máa yìí. Ṣé Jehovah ò fi àwọn ọmọ dájọ́ ẹ́? Ṣé Jehovah ò fi àwọn ọmọ dájọ́? Ṣé Yahweh ò fi àwọn ọmọ dájọ́ to the extent ọmọ inú ẹ̀, according to them nínú ìwé wọn, ṣé wọn ò fi Jésù dájọ́? Ṣé Ibrahim ò ní kí wọ́n fi Isaac dájọ́? You will see that he's fake. Ẹ rí i pé these people are just stupid set of people. Stupid set of people ni wọ́n. Ẹni tí ó dẹ̀ ń ṣe interview yẹn gan, òun gan dumb, ọ̀dẹ̀ ni, because tó bá yẹ pé mi ni mò ń ṣe interview, to be fire to fire, mo máa bí ẹ́ ń question ní bó ṣe ń gbé wá, máa jù sí ẹ. Mo máa bí ẹ́ ní immediately bẹ́ẹ̀ ni pé ṣé kí ni wọ́n fi Jésù ṣe? Ṣé kò ń ṣe ìdájọ́ nìyẹn ni? Ṣé kò ń ṣe ètùtù ni? Kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi gbogbo firstborn Israelite ṣe? Ṣé òun ṣe ètùtù ni? Ṣé kò ń ṣàjọ ni? Ìgbà tí èèyàn mú ní, ṣé Israel ní àbíbo ni èèyàn ti mú nínú Bíbélì wọn tí wọ́n pa ọmọ èèyàn kan jẹ? Wọ́n pa ọmọ èèyàn. Ṣé pé lórí burúkú làwọn people yìí, àwọn Christian tó ń wọ̀ ṣe pé wèrè ni wọ́n, tí wọ́n pa ọmọ ìkan jẹ, tí yẹn ni ó tá bá ti jẹ ọmọ mi tán o, tó bá ti di next week, ọmọ tiẹ̀ la máa jẹ o. Ẹ jọ̀ọ́, is it not pé wọ́n fọmọ wọn dájọ́ ni? I know that, Mr. Lanre Akin, I know that. But we have to restructure their brains because they will be coming out and they will be lying. Ah, àwọn ti ṣe findings, àwọn ti ṣe research, àwọn ti ṣe kíní kan kíní kan. But you will see that with all the research tó ń sọ pé àwọn ṣe, rubbish là ń gbọ́. Somebody will sit online and be going to, oh mama, go on Google. Google tó yẹ pé the fakest news, the fakest research is on Google. You need to use your brain to know that something on Google is real. You need to use your brain. Many information lórí Google fake ni. Wọ́n ṣe rí pé irú bí mo ṣe ń treat irú topic tí mo ń treat yìí sí, Google ti rí mi, ó ti ṣe rí. Ọlọ́pàá burúkú òun ni Google, ó ti rí nǹkan tí mò ń ṣe. Tí n bá go on Google ń sè pé mo fẹ́ find out something, nǹkan tí tó máa tí ò ní jẹ́ original, nǹkan tó máa fi kind of brainwash mi, òun ni máa rí. Unless I just try to go further and say, okay, I don't believe in this, I go to this and go this. This when you see the real one, you will know that, yeah, okay, this one can make sense. But the first set of answer tó máa gbé wá fún ẹ, nǹkan tó máa brainwash ẹ ni. And that is where people will go to and tell me, ah, go and Google, go and do this, kìnìkan kìnìkan. Google, olórí burúkú tó tó Google láyé yìí ò sí. Onírọ́ ni Google.
Báwọn ró Ẹlẹ́la tán wá bẹ Ẹlẹ́la lọ́wọ́ ẹ̀, ẹni fọmọ lọ́mọ dájọ́ yẹn táyé Ẹlẹ́la wá kì í mọ́lẹ̀.
Kí ló dé táyé lálá ò ti òkì Jehovah mọ́lẹ̀?
Ṣé Ẹlẹ́la ló burú?
Ayélujára ò burú àwọn èèyàn.
Ṣé ayé ṣé wáyé tí Ayélála ò kí Jehovah mọ́lẹ̀?
Ayélujára jẹ́ òrìṣà kan tó jẹ́ òrìṣà gidi ni o.
Na true.
Òrìṣà tí ò gba kò gba ìgbàkúgbà láàyè, ó lè jìbìtì, Ayélujára ò gbà láàyè. Ó jẹ́ òrìṣà tó dáa gbọ́mọ́lá ni o. Téèyàn bá ń kú lọ, tẹ bá dé ọ̀dọ̀ Ayélujára, ẹ Ayélujára gbàlẹ̀ o. Tó bá lè jẹ́ pé nǹkan kan bá ń ṣe èèyàn, tó bá dèdè Ayélujára, Ayélujára gbàlẹ̀ o. Ó jẹ́ òrìṣà béèyàn ń kú lọ, àfi tó bá dèdè ẹ̀. Tó bá lè jẹ́ pé èèyàn kan ló ń ṣe tọ̀hún, ẹni tí yẹn tí ò bá dẹ̀ yẹn Ayélujára pa. Tó ojú òrìṣà tó green gidi gan. Akáwọn èèyàn yìí sáfà Ayélujára, Ayélujára ṣe súnmọ́.
Bàbá wèrè.
Òrìṣà tí ò kí tí kò ṣe Gbàdọ̀tí, kì í ṣe òrìṣà onídọ̀tí.
Bàbá wèrè.
Òrìṣà mímọ́ ni, tó jẹ́ òrìṣà funfun nẹ́nẹ́nẹ́nẹ́, tó jẹ́ òrìṣà mímọ́. Ṣé òrìṣà tí ò gbà pé kéèyàn jalè, kò gbà kéèyàn lu jìbìtì.
But wọ́n ń jalè, ó ń lu jìbìtì náà. Onírọ́ òṣì.
Lẹ́sẹ̀ tó bá wà ní Ayélujára, tó ń súnmọ́ Ayélujára, ó gbọ́dọ̀ bá tọmọlàkejì jẹ́. Tó bá rí tẹni tí ò da, àfi kó tún ṣe.
Wọ́n fẹ́ máa go sleep ó jẹ
Ayélujára àdẹ ń ṣiṣẹ́ kanjú ko. So tí àwọn bá wà tó bá nídìí ìrànlọ́wọ́, tágbára bá wà á ṣe, tágbára bá tó wà á tún ṣe. Kò ń ṣe òrìṣà kan téèyàn ń ṣe ohun tí ò tọ́ díẹ̀. Ojú òrìṣà tí ojú òrìṣà ìrànlọ́wọ́, káwọn èèyàn yé sáfá Ayélujára o. So wọ́n ń sá fún gidi. Kì í ṣe òrìṣà téèyàn ń sá fún. Àfẹ ẹni bá ń sá fún Ayélujára, ẹ sọ fún un pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Iṣẹ́ ọwọ́ ẹni bá ń sá pé Ayélujára ò ṣe é súnmọ́, Ayélujára ò ṣe é súnmọ́, tí ìbá jẹ́ pé ẹni yẹn ń jalè, á jẹ́ kó ń lu jìbìtì. Tí ò bá jẹ́ kó ń lu jìbìtì, á jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa, ó ń ṣiṣẹ́ kíṣẹ́ lábẹ́.
Iṣẹ́ ọwọ́ ìwọ náà ò dáa náà.
So bí àwọn àárín yẹn ṣe rí nìyẹn.
Iṣẹ́ ọwọ́ ìwọ náà ṣó dáa ni?
Mọ̀mọ́ Ayélála ni pé tí wọ́n bá ní nǹkan sọnù, kí wọ́n ní ẹgbẹ́ ètò àwọn aláyélála lọ. Bàbá ní nǹkan kan bàjẹ́, wọ́n bà nǹkan kan jẹ́ níbì kan, ta ló bàjẹ́? Kò sẹ́nì kankan tó jẹ́ fi ọ̀bẹ tó nù jẹ́ ṣu. Wọ́n á ní ẹgbẹ́ tọrọ àwọn aláyélála yìí lọ o. Tó túmọ̀ sí pé Ayélála máa ń fìyà jẹ ẹni bá ṣẹ̀ ni. Bí èèyàn bá ń wá ojútùú sí ìṣòro ayé náà, ṣé ó wà lára ojútùú níta Ayélála máa ń ṣe?
Bẹ́ẹ̀ ni o, èèyàn á rójútùú. Ẹni ó ń di lọ́wọ́ pé kó má rí ṣe, tó bá dédé Ayélujára rí ṣe o. Ẹni bá ń di lọ́wọ́ yẹn tí ò bá dẹ̀yìn ẹ̀, so ìyẹn ti dẹran, ó ti dẹran omi tó rómi ni.
Ó dẹran omi, kò ń ṣe ẹja omi o, ẹran omi ni.
Òun lẹ́lẹ́la Ayélujára kì í ṣe ògùn Omi ni.
Very stupid.
Omi ò dẹ̀ ṣe bá díga. So omi ò ṣe bá díga rárá àti rárá. Kò sẹ́ni tó lè níṣòro kó dèdè Ayélujára kí ìṣòro yẹn má lọ. Ìṣòro yẹn á lọ tí ò ní gbúròó ìṣòro yẹn mọ́.
Ayélála omi ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣun, ìyẹn náà ní nǹkan ṣe pẹ̀lú omi.
Omi náà ni.
Olókun, omi.
Omi ni.
Bàbá sọ̀rọ̀ nípa ajé, ó ní nǹkan ṣe pẹ̀lú omi.
Bẹ́ẹ̀ ni.
Bó wá ló ti jẹ́ Yemọja, Ọ̀ṣun, Ayélála, ṣe Olókun, ṣé wọ́n lájọṣe ni?
Ṣẹ̀dá àwọn yẹn, mi ò lọ ní nípa ẹ̀. So èyí tèmi mọ̀ òun ní Ayélujára.
Bàbá wèrè ní máa yìí. Ó dẹ̀ lóníṣẹ̀ṣe lòun, kò dẹ̀ mọ̀ ń pa òkun, Yemọja, Ọ̀ṣun, kò mọ̀ ń pa wọn. Oníṣẹ̀ṣe dẹ̀ ni. Ẹ rí pé orí Olúṣẹ́gun Fáítọ́, orí ẹ̀ ti yí. Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Fáítọ́, orí ẹ̀ ó ti yí. Wọ́n máa sọ̀kò pa a whole lot of you tí time yẹn bá tó ni. Gbogbo ẹ̀yin pásítọ̀ àti àáfà tí ẹ̀ ń wọ ìṣẹ̀ṣe láti ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ́ wọ́n máa sọ tírélà máa wó pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Because this is not normal. Ara nǹkan tí mo ṣe ń wà against yìí pé wọ́n kọ́ ilé ìjọsìn rèé o. Because after tí àwọn people yìí bá ti knock, wọ́n máa rọ́wọ́ ìṣẹ̀ṣe, wọ́n á dẹ̀ wá take over yìí pé wọ́n ń kọ́ ilé ìjọsìn yẹn ní onípẹrẹwu. That is what will happen. And tó bá dẹ̀ ti rọ́wọ́ ìṣẹ̀ṣe, everybody will have no interest. Wọn ní interest lórí ìṣẹ̀ṣe mọ́. Wọ́n á dẹ̀ máa ṣe ìbàjẹ́ tó ju èyí tó ń ṣe tẹ́lẹ̀ lọ. Á wá di wípé ìjọba tún wá stop ìṣẹ̀ṣe ṣíṣe. Nǹkan tó máa happen nìyẹn. That is the programming coming.
Ìjọba wá stop wípé wọ́n ń bọ̀ Ògún, wọ́n ń bọ Yemọja, wọ́n ń bọ̀ Ọ̀ṣun, wọ́n ṣe everything. Á wá di pé Ifá nìkan ni. Tọ́ba, excuse me, tọ́ba dẹ̀ ní káwọn èèyàn wá sọ̀rọ̀ nípa Ifá, kò ní sí ọmọ Yorùbá tó máa lè we ní much ọmọ Yorùbá tó lè sọ̀rọ̀ nípa Ifá mọ́. Àwọn òyìnbó tó ti wá kọ́ Ifá fún wa, àwọn ẹ̀ náà máa jẹ́ teacher wa. Á wá di pé tí o bá ní ìmọ̀ Ifá, o ò lè wá sí ìlú òyìnbó. Do you see where the programming is going? That's why tó ṣe kán lọ mú àwọn irú bàbá yìí, kí wọ́n dáná sun wọ́n bí wọ́n ṣe ṣe àwọn méètì wọn nìyẹn bí báyìí. Ìgbà táwọn náà bà orí àwọn ọmọ wọn jẹ́ ń bí, wọ́n dáná sun gbogbo wọn ni. Irú bàbá tó sọ irú òṣì tó sọ yìí, tó ní òun Ayélála lè ṣe anything tóun bá tóun tó tóun bá gbé wá sọ́dọ̀ òun, ó yẹ kán gbé àwọn òkú lọ sọ́dọ̀ bàbá yìí, kán dẹ̀ ń sọ pé bàbá yìí jí wọn. Ó yẹ kán gbé àwọn aláìsàn lọ sọ́dọ̀ bàbá yìí, kán dẹ̀ fún ní 7 days pé aláìsàn yìí gbọ́dọ̀ yí, tí ò bá yẹ á dáná sun ọ́ ni. Nǹkan tó yẹ kán máa ṣe fún wọn nìyẹn. Tó bá ń ṣe yẹn, you will see that the only people that will be doing this ìṣẹ̀ṣe will be the original people, original ones. Torí olórí burúkú làwọn irú eléyìí tó kàn bà nǹkan jẹ́ fún ọmọ Yorùbá. Wọ́n bà nǹkan jẹ́ big time fún ọmọ Yorùbá. They need to be stopped. They need to be stopped. Either you are just entering ìṣẹ̀ṣe newly o, or you have entered ìṣẹ̀ṣe 1,000 years ago. Tó bá ti fẹ́ máa ṣe wípé o ti ń derail, o fẹ́ máa show pé dementia ti fẹ́ bà yí ẹ jẹ́. Tí dementia bá bà yí ẹ jẹ́, we don't want you to come and be talking in public. Tẹ bá máa gé kéèkì, tẹ bá máa sọ pé ẹ ní orúkọ bàbá àti tí ọmọ àti ẹ̀mí mọ́. We don't want you people to be talking in public. Ẹ lọ treat ara yín. Ẹ káàbọ̀, Mr. Ebenezer.
Inú omi ló wà. Gẹ́gẹ́ bí ibi tó ti ṣẹ̀ táwa lọ, tá a dé, tá a rí pé tó ibi tó wà ní inú omi ló wà.
Alẹ́ odò
Nínú omi, nínú agbami ọ̀sà ńlá òun ló wà, tó ń pè ní Ìtàbòtò. Tá a bá ń lọ sí Ìtàbòtò yẹn, so tá a bá dé Ìgbọ́kọ̀dá, a máa wọ flying boot. Flying boot yẹn la máa wọ̀ láti Ìgbọ́kọ̀dá lọ sí Ìtàbòtò. Tá a bá dé Ìtàbòtò, Ìtàbòtò yẹn gangan gangan òun ni Ẹlẹ́la wà. Ibẹ̀ ló gúwà sí. So bí àwọn yẹn bó ṣe jẹ́ nìyẹn. Mi tọ́sún, mi ò lọ ń pa ẹ̀, mo ń bọ̀ sún o.
Ó ń bọ̀ ṣó òde mọ́ nǹkan tó ń bọ̀.
Bọ̀yà.
Ó ń bọ̀ ya, ó ń bọ̀ ṣún òde mọ́ nǹkan tó ń bọ̀.
Mo ń bọ̀ fá.
Ó ń bọ̀ fá.
Ṣùgbọ́n nípa pé
This is even the most, this is the stupidest thing, stupidest part of it all. Bóyá mo rán bàbá wa Ifáṣẹ́gun Ifáṣeun Ògúndípẹ̀, ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa ń bọ Ifá ni àbí wọ́n máa ń dí Ifá? Wọ́n máa ń bọ Ifá ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa Ifá, ṣé wọ́n máa ń bọ Ifá ni àbí wọ́n máa ń dífá? Ó lè jẹ́ mi ni mi ò mọ̀. Bàbá yìí ní òun máa ń bọ Ifá. Ẹ ti rí pé ọ̀dẹ̀ ní màá tó ń sọ̀rọ̀ yìí. Ẹ ti rí pé kò kí ń ṣe oníṣẹ̀ṣe. Ẹ ti rí pé everything he says on this video, wọ́n máa ń da Ifá ni, but òun ní òun ń bọ Ifá. Ó lóun ń bọ Ifá. These are idiots.
Mọ̀ ń pa ẹ̀ òní tí Ẹlẹ́la yẹn.
Kó tó di pé ẹ di Aláyélálà,
Ọ̀dẹ̀. Ẹ máa gbọ́ o.
Ẹ̀sìn wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ so.
Bóyá láti kékeré tàbí inú ẹ̀sìn wo náà bí yín sí?
Kìrìsìtẹ́nì náà bí mi sí o. Kí àná ni náà bí mi sí.
Ṣé ń gbọ́? Ṣé rí bó ṣe sáré? Ṣé rí bó ṣe sáré dáhùn? Ah, Kìrìsìtẹ́nì náà bí òun sí o. Ah, ṣé rí bó ṣe sáré dáhùn yẹn? Tó bá jẹ́ pé èèyàn tí èèyàn tí kò kí ń ṣe fake ni, kò ní sọ pé wọ́n bí òun sínú Kìrìsìtẹ́nì. Ó kàn lè sọ pé òun ti ṣe Christianity rí. Tẹ́ bá ti ń gbọ́ àwọn tí wọ́n make sentence yẹn pé wọ́n bí àwọn sínú Kìrìsìtẹ́nì, wọ́n tí yọra wọn.
Tẹ bá ti gbọ́ anybody tó bá make sentence yẹn pé wọ́n bí àwọn sínú Kìrìsìtẹ́nì, ẹ́, because kò sí ẹni tí wọ́n bí sínú Kìrìsìtẹ́nì. Àwọn parents yẹn lè jẹ́ Christian, you understand? But tí wọ́n bá ti sọ pé wọ́n bí òun sínú Kìrìsìtẹ́nì, èmi máa ń tún fi ojú kejì wò wọ́n ni. O lè sọ fún àwọn èèyàn pé o ti ṣe Christianity rí, but you will even be ashamed to be associated with it, because a ti mọ̀ pé irọ́ ni gbogbo Christianity òṣì wọn tí wọ́n sọ yẹn. A ti mọ̀ pé irọ́ ni, but ẹ rí i pé tìdùnnú tìdùnnú ló fi sọ wípé wọ́n bí òun sínú Christianity. Ẹ ti pọ́ dẹ̀ ní màá yẹn.
Mo rìn sínú ẹ̀, so mo dẹ̀ tún lọ Sẹ̀lẹ̀. Mo ṣe ọdún 3 ní Sẹ̀lẹ̀ kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ àǹjáwé àwọn àgbò. Nígbà tí mo ṣe gbogbo ẹ̀ tí ò sọmọ, kò sọmọ, kò síyàwó. Mi ò
Ibi táyé lála ṣe máa pa máa yìí náà nìyẹn. Ó ṣe Kristẹni, ó ṣe Sẹ̀lẹ̀ àti KNS, kò lówó, kò bímọ, kò sáǹfààní fún. Ojoojúmọ́ lẹpọ̀n ń ro, ojoojúmọ́ lórí ń fọ́. Ó wá wọ̀ ṣẹ̀ṣẹ̀ ń sìn, àwọn alálẹ̀ wá ṣe ámì sọ̀rọ̀ ẹ̀, òun wá fẹ́ máa insult alálẹ̀ indirectly. Ó wá ń pe Ayélálá ní rúùtù. Ṣe rí i pé gbogbo àwọn ọmọ tí, because àwọn èèyàn rí iyì lára ẹ̀ náà ṣe wá fẹ́ tó fi ń di pé wọ́n ń bímọ fún. Kò yẹ yín sìn? Gbogbo àwọn nǹkan tí àwọn alálẹ̀ tí wá ṣe fún yẹn, ṣe rí i pé ó yẹ kí kán gba gbogbo àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ ni? Gbogbo iyì tó ti wà lọ́wọ́ ẹ̀ yẹn tó fi ń wọ aṣọ funfun yẹn, ṣe rí i pé ó yẹ kó máa wọ àkísà ni? Kò yẹ yín sìn? Bó ṣe yẹ kó rí fún màá yẹn, bó dẹ̀ ṣe máa rí fún nìyẹn, bó ṣe máa rí fún nìyẹn.
Ṣẹ̀ṣẹ̀ wá tán ní àfi kí n máa lọ jáwé, kí n máa lọ wagbò. Mi ò gbọ́, síbẹ̀síbẹ̀ náà mi gbọ́. Ṣùgbọ́n nígbà tí mo ṣe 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 tí ò sọmọ, tí ò síyàwó, ó ní mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣègùn. Láti ìdí iṣẹ́ ìṣègùn yẹn ni mo ti ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ṣẹ́ ẹlẹ́là. Ìdílé mi kọ́ ló ní ẹlẹ́là, mo lọ kọ́ ni, ṣùgbọ́n iṣẹ́ ìṣègùn mo bá ń lé ni. Ìran àtìrandíran, nítorí bàbá tó bí bàbá mi Fáìtọ́, bàbá tó tún bí Fáìtọ́ Fátóògùn. So bàbá tó bí Fátóògùn, Ifátẹ́rù, ó jẹ́ ìran mẹ́ta.
Ifátẹ́rù, not Ọbátẹ́rù.
Babaláwo mo bá ṣùgbọ́n èmi ò kì í ṣe babaláwo, àwọn baba ńlá wa ni babaláwo.
Orí ẹ̀ ti
Ṣùgbọ́n àwọn ọmọ mi, mo ní àwọn ọmọ tó ti kọ́ Ifá bíi mẹ́rin tó jẹ́ babaláwo ni wọ́n.
Ìdílé onífàlẹ̀ ti wá.
Ìdílé onífá ni mo ti wá o.
Ẹ̀yin pinnu láti ṣe Kìrìsìtẹ́nì.
Inú Kìrìsìtẹ́nì náà ọ̀nà bí àwa Rí dádì mi ò fi bẹ́ẹ̀ lọ lórí gbogbo irú Wọn ò mú níṣẹ́.
Wọ́n bí yín sí. àwọn nǹkan bẹ́ẹ̀.
Dádì mi ò mú níṣẹ́.
Ṣé rí pé
Torí náà lẹ́yìn náà kú ṣe fẹ́ ṣe Kìrìsìtẹ́nì.
Ṣe rí i pé ó ti ń da ọ̀rọ̀ yẹn pọ̀ mọ́ra?
Ọlọ́run dẹ̀ sọ pé òun ò pè mí síbẹ̀, pé àfi kí n máa lọ jáwé, kí n máa lọ wá gbọ̀nà tó ń pè mí sí nìyẹn. Ìgbà tí mo dẹ̀ tọ̀nà iná ni mo tó bímọ, ni mo tó dọlọ́mọ láyé, tí mo tó dẹni tó ń ṣeun rè.
So ẹ lè fi gbogbo ẹnu sọ lónìí pé Ayélála òrìṣà tẹ gbé dání pé ó ti ṣàǹfààní fún yín?
Ah, mo fi gbogbo ẹnu mo fi sọ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run tí mo ti rí mbẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́.
Ó máa bàjẹ́, kò ṣe ní bàjẹ́.
Ayélála ti gbé mi lárugẹ.
Àfi tó bá yẹ pé òótọ́ ni bàbá yìí ń sọ. Àfi tó bá yẹ pé tòótọ́ ni bàbá yìí ń sọ, tó bá yẹ pé oníṣẹ̀ṣe gidi ni bàbá yìí, ẹ́ tó pé oníṣẹ̀ṣe gidi original bàbá yìí, kí àlàáfíà máa dé bá. Àmọ́ tó bá jẹ́ pé onírọ́ ni, tó bá yẹ pé ó kàn ń fi ìṣẹ̀ṣe gbájú ẹ̀ ni, gbogbo nǹkan tó fi ìṣẹ̀ṣe kó jọ, gbogbo ẹ̀ ló máa bàjẹ́ níṣojú ayé ẹ̀. Bó ṣe máa rí nìyẹn.
Dára tí ò ní parun lágbára Elédùmarè. Àwọn ti gbé mi lárugẹ o. Ó ti gbé mi lárugẹ tó jẹ́ pé kò síbi tí wọ́n ti ń wá síjà ẹlẹ́la yìí.
Ṣe ti gbọ́?
Tí mo ti fi dára, tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba ṣeun. Àrà tí mo ti fi ẹlẹ́la dá, kó má jẹ́ ó bàjẹ́ gbogbo ẹgbẹ́ Kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan.
Ó máa bàjẹ́. Go and sit down. Ó máa bàjẹ́.
Níwọ̀n ìgbà tí ìtàn kan ti fi lélẹ̀ wípé Ayélála yìí, wípé obìnrin ni òrìṣà náà nígbà kan rí, kó jẹ́ obìnrin, a túmọ̀ sí pé ó ti gbà kan rí jẹ́ èèyàn nígbà kan rí nìyẹn kó tó dòòṣà. Torí èèyàn náà ní dòòṣà nípa àwọn ohun àmì àtohun àgbàyanu tó tayọ tí bá ń bẹ lára àti nínú ayé ewu onítọ̀hún, gẹ́gẹ́ bí àwọn ìtàn oríṣiríṣi òrìṣà ilẹ̀ Yorùbá tá a ti gbọ́ àtàwọn òrìṣà àwọn ilẹ̀ ibòmíì náà pàápàá.
Tá a ti gbọ́ nípa ẹ̀, tí ẹ sì sọ pé ìwádìí fi yé ni pé Kìrìsìtẹ́nì ní Ayélála nípìnlẹ̀, ìlànà ìjọsìn àti ẹ̀sìn Aláyélála, ṣó tiẹ̀ ní ìfarapẹ́ pẹ̀lú ti Kìrìsìtẹ́nì rárá?
Ìwádìí gidi.
Ah, bí kálukú bá ṣe mú ẹ̀sìn tiẹ̀ ni. So ẹlòmíì ń kírun tó ń ṣe, ẹlòmíì náà jẹ́ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ò lè fi tiẹ̀.
Ẹ̀yin mùsùlùmí, ẹni ẹ̀ ń ṣayé lála.
Ṣùgbọ́n àwa tó yẹ pé a fi ṣiṣẹ́ ṣe, àfi tiwa hàn. Ṣẹ́kọ̀ọ́ tí wọ́n sọ yìí á fi hàn. For example nísìnyí, ẹ wo àwọn babaláwo tó jẹ́ babaláwo, wọn ò fi iṣẹ́ wọn bò. Ìgbà yẹn mọ̀ pé babaláwo ni wọ́n. Àwa tá a lè jẹ́ alálẹ̀lẹ̀ náà, á fi tiwa bò. Òrìṣà tí ò bá gbèyàn, òun lèèyàn ń fi bò. Ṣùgbọ́n òrìṣà tí ó gbè mí, tí mo ṣe oríire díẹ̀, tí mo kọ́lé, tí mo ra mọ́tò, tí mo bímọ, tí mo ṣe ohun tó ohun ètò Ọlọ́run ń bá mi ṣe ohun mèremère díẹ̀, ṣé mọ̀, èèyàn ní láti gbé lárugẹ, èèyàn dẹ̀ láti fi hàn fún gbogbo ayé pé nǹkan yìí gbè mí. So bí àárín ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Kí làwọn nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìlànà ìjọsìn Aláyélála?
Ìjọsìn tiwa náà ni pé báwa ṣe ń jọ́sìn ni ẹni bí àwọn ọmọ ṣe jókòó, a máa gbàdúrà láràárọ̀, a máa ṣeré fún malẹ̀, a máa gbàdúrà nídìí malẹ̀ ní every morning, a máa gbàdúrà nídìí malẹ̀, a máa ṣe àdúrà gbogbo ilé pátápátá, a máa ṣàdúrà, a máa ṣàdúrà ẹbí, a máa ṣàdúrà ará, a máa ṣàdúrà orílẹ̀-èdè Nàìjíríà, a máa ṣàdúrà aláboyún ni o, gbogbo, a máa ṣàdúrà gbogbo ènìyàn pátápátá, a máa ṣàdúrà president, a máa ṣàdúrà gómìnà, a máa ṣàdúrà orílẹ̀-èdè Nàìjíríà pé kó orílẹ̀-èdè Nàìjíríà kó má bàjẹ́. So bá a ṣe ń ṣe tiwa.
Ẹlẹ́yìn wọn ṣeré fún malẹ̀, ṣá lè ṣe díẹ̀?
Tó bá ti yá.
Ẹ báwo ni wọ́n ti ṣe eré fún malẹ̀? Ẹ dákun.
Yá.
Ẹ ti kó lórí burúkú làwọn people yìí. Mi ò rí ibi tí wọ́n ti ń ṣe Ayélála like this, mi ò rí rí. Ẹ wò, ẹ jẹ́ ń gbé kúrò ńbẹ̀ yẹn.
Nílẹ̀ wa, ojoojúmọ́ ni aráyé máa ń nàka àléébù sí ìwà tí wọ́n ń wù, wípé wọ́n fìyà jẹ mẹ̀kúnnù, pé àwọn
Ṣe ti rí political reason ni wọ́n ṣe gbé òṣì yẹn jáde.
Ayé fàmílì tètútọ́ ẹ bámúbámú moyó, èmi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kankan.
Wọ́n pẹ́ kébi tó lè ń pa.
Irú ìgbà tí wọ́n bá fẹ́ díje
Abeg, mú àkáǹtì tó jà rẹ̀.
Bó bá jẹ́ wáyé lára ni wọ́n fi ń búra, ẹ̀gbọ́n, ojú wo lẹ fi wò ó?
Wọn ò lè dán wò. Àwọn ò lè dán wò, wọn ò lè ṣe, wọn ò lè ṣe. Ògùn lásán kọ́ kó gùnlẹ̀. Ẹ sà, olóṣèlú ò lè ṣe o, kọ́ fògùn búra. Tó bá tẹ̀ fẹ́ ṣe, kọ́ tẹ̀ ju omi regulator kan ní ó yá, kán bẹ̀ sí ní mú ìwọ tó bá ti ṣe dáadáa. Wọn ò lè dán wò. Òun náà ṣe ń gbé Báíbù, náà ṣe ń gbé Kùránì.
Ó máa yà yín lẹ́nu pé bàbá yìí máa ń lọ chọ́ọ̀chì, ó sì ń lọ chọ́ọ̀chì.
Ṣùgbọ́n pé nílànà ìṣẹ̀ṣe, ẹgbẹ́ kí wọ́n fi búra, kò sẹ́ni tó máa dán wò. À ń gbọ́, ẹ má bínú, Ṣàngó kì í ṣẹgbẹ́ Ọ̀ṣun. Ọ̀ṣun fún ọlọ́mọ ṣe ní Ṣàngó ń pa tiẹ̀. Ẹ so wọn ò lè ṣe o.
Ara àwọn ọ̀rọ̀ tó ń fi sínú ìṣẹ̀ṣe nìyẹn o. Ọ̀ṣun fún wọn lọ́mọ, Ṣàngó ń pa tiẹ̀.
Ṣàngó yìí pa àbí?
Ara àwọn fake ohun tí wọ́n jù sínú ìṣẹ̀ṣe ní gbogbo yẹn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí Ṣàngó bá fẹ́ lọ jà, tó bá kóyàn lójú ọ̀nà, á tàkìtì ẹni yẹn.
Ṣàngó wo ló ń pa ọmọ tiẹ̀?
Ṣé mo rí ẹ yé? Ó ṣeé ṣe ó lè kó dẹ̀ ṣeé ṣe kó má kú.
Ara àwọn irọ́ tí wọ́n ń pa mọ́ Ṣàngó nìyẹn.
Ẹ pa onínú fùfú ni o. Bí alẹ́ la ṣe wà yẹn, tí wọ́n sọ pé alẹ́ la burú, alẹ́ la burú, alẹ́ la ò tètè ń jà.
Onísùúrù.
Kò ń tètè jà. Tẹ bá lọ sí ìdí alẹ́ la, tẹ lọ bẹ alẹ́ la lọ́wẹ̀, alẹ́ la máa láàrin, ó ṣeé ṣe láàrin oṣù kan kó má jà. Á kọ́kọ́ máa wádìí, á máa wádìí. Alẹ́ la nìkan ṣe òun náà lọ́lọ́pàá, òun ni lọ́ọ̀yà.
Àṣírí pé wọ́n ń bá Ayélára yẹn rìn tán fi mọ gbogbo nǹkan tó ń ṣe.
Kò ní fẹ́ mẹ́ni tí ò ṣe o.
Very stupid people.
Ẹ jọ̀ọ́, mo fi gbogbo ẹnu wí wípé tí èèyàn táyẹ̀lá bá múyàn, títọ̀ ń bá ń kà, ayẹ̀lá ló mú o. Kò ní ṣìyàn mú láéláé. Ayẹ̀lá ń ṣìyàn mú o. Tí ẹ bá pé tẹnìkan bá bẹ̀rẹ̀ sí ní kà tó ń pẹ́ ayẹ̀lá ló mú, àwọn fa ayẹ̀lá mú yàn, kò ṣeé fi mú yàn. Ṣé mo wí ẹyẹ yín?
Ẹni yẹn gangan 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 tí ó bá ti ṣe fùwàkiwà tá Ayélujára bá mú náà nìyẹn. Á ní wọn fa Ayélujára mú yẹn, kò ṣeé ṣe. Ẹlòmíì á ní wọn lọ síbòmíì, wọn di Ayélujára sí wọn. Ayélujára ò ṣeé dẹ sí yàn rárá o. Tí ẹ bá di Ayélujára sí yàn, tẹ́ni yẹn ò ṣẹ̀ tí ò rò wà láì, mo fi gbogbo ẹnu wí, ẹni tó di Ayélujára yẹn gangan.
Ṣé ti gbọ́ wèrè? Ṣé ti gbọ́ wèrè? Ó ní wàláyì òun oníṣẹ̀ṣe nìyẹn o, ó ń pe wàláyì o. Oníṣẹ̀ṣe ló ń pe wàláyì. Ẹ ti rí pé propaganda ní gbogbo òṣì wọn yìí. Ẹ ti rí pé wọ́n kàn programming ní gbogbo ìranù tí wọ́n ń ṣe yìí. Ẹ wò mí tí ẹ fẹ́ gbóhùn máa yẹn mọ́. Ẹ ti rí pé onírọ́ ni. Number one, ẹ wo gbogbo, ẹ wo, ẹ kàn tẹ́tí sí gbogbo òṣì tó sọ yẹn. Ó ń link Ìlàjẹ àti Ìjọ, Ìgbò. Nǹkan tó ń tọ́ láti link ńbẹ̀ yẹn nìyẹn. Àwọn Ìjọ tí wọ́n wà ní Ondo State, mi ò sọ pé wọ́n ti lò 200 years ńbẹ̀ yẹn. Wọ́n migrate wá bẹ̀ ni. Wọn ò dẹ̀ ní òkun, kò yẹ yín, wọn ò ní òkun ní Ìjọ land tó wà ní Ondo State ni mo ń sọ o. Wọn ò ní òkun ní area wọn yẹn. Kẹ́ tó lè rí òkun, ẹ lọ sí ilẹ̀ Ìlàjẹ lọ́hùn kó tó lè rí òkun. Kò sí òkun kankan ní area àwọn Ìjọ. Níbo ni ṣé Àrògbò ni? Kò sí. Níbo lòkun wà ńbẹ̀? Ṣé orí ẹran ni? Níbo lòkun wà ńbẹ̀? I know at least about six or seven of their villages ní area àwọn Ìjọ yẹn, kò sókun ńbẹ̀. Ẹ máa wọ inú Ìlàjẹ lọ kẹ́ tó lè rí òkun. So ẹ ti rí pé irọ́ ni máa yìí pa. Ìgbòbíní kẹ̀dẹ̀rẹ́, kò sí òkun ní Gbòbíní. Ọ̀sà ni wọ́n ní, wọn ò ní òkun. Kò yé yín? Kí tí ló tún sọ tó mo tún lè já ń bẹ̀ yẹn o? Kí ni nǹkan tó tún sọ o? Ó tún fẹ́, ó ń sọ̀rọ̀ àṣẹ oníṣẹ̀ṣe, kò mọ anything nípa Ọ̀ṣun, kò mọ anything nípa Yemọja, kò mọ anything nípa Olókun. Báwo ni ò ṣe ní mọ anything nípa Olókun tó dẹ̀ ń mọ everything nípa Ayélálá? Kò possible, because there are some university of thought tí wọ́n sọ pé Olókun either Olókun is Ayélálá, or that they have a kind of connection, Olókun and Ayélálá. There's some university of thought tí wọ́n sọ pé wọ́n ní connection. Only, but most of these Ijaw people in Ondo State are claiming to be Yorubas. Ondo among them are Sowore. Sowore is Apoi. Sowore is not Ijaw. Apoi people are from Ile-Ife. You understand? Sowore is not Ijaw. Ó kàn pé tí àwọn èèyàn kan bá ti gbé rumour síta, tẹ́ bá ti gbọ́, ẹ kì í lè change mindset yín. Sowore is an Apoi guy. Do you understand? Apois are Yorubas. The thing is that Apois and Ilaje were always at loggerhead. So they were pushed closer to the Ijaw people. So they intermarry with the Ijaw people. So a whole lot of them see themselves as Ijaw, but they are not Ijaw. There's a kind of rivalry. There's a kind of, no, he said that when he, during his campaign, ló sọ, because he wanted the support of the Ijaw people, and they did not support him anyway. Apoi people are Yorubas, they are not Ijaw. Do you know that these foolish people, which was the same mistake Sowore did, tó bá ti di time election, they will say some kind of rubbish that is not normal. Apoi are Yoruba people, but many of them intermarry pẹ̀lú àwọn Ìjọ, wọ́n intermarry pẹ̀lú Ìjọ. Ìlàjẹ àti Apoi, it's like they are almost the same thing, but rivalry kan wà láàrin wọn, that the Ìlàjẹ feel superior to the Apoi people. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Because àwọn ṣe dáadáa, àwọn Àpọ́ì yẹn ṣe dáadáa pẹ̀lú àwọn Ìjọ. Àwọn Ìlàjẹ ò kí ń sábà ṣe pẹ̀lú àwọn Ìjọ. Wọ́n ti ń fẹ́ra wọ́n sìn o, but tẹ́lẹ̀ wọn kì í ṣe because wọ́n rí àwọn Ìjọ yẹn as inferior. Kò yé yín nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo riverine area yẹn, but Àpọ́ì people are Yorùbá. Mo ti máa ń sọ dáadáa lórí ètò mi, tí wọ́n bá kí ń ṣe Yorùbá, màá sọ. Yes, he went there to seek for support. Nǹkan tó fi sọ̀rọ̀ yẹn gbà yẹn nìyẹn. Yorùbá ni Sowore. You see the name now, you know hear the name. Sowore sounds Ìjọ to you. Tẹ́ bá gbọ́ orúkọ Ìjọ, orúkọ wọn máa ń gùn abnormally, and their name most of the time ends with wey, wey, wey. Àwọn Ìjọ, orúkọ wọn máa ń end with something like wey, like that. Orúkọ dẹ̀ máa ń ní mini, mini kíní kan, mini ebo, ebomini. Their names is like that. Orúkọ wọn easy àti rí. Sowore is Yorùbá. Sowore is Yorùbá. Ó dà pé màmá ẹ̀ gan, ó dà pé Làjẹ ni màmá ẹ̀ àbí nǹkan kan. Sowore is not Ìjọ. Forget all this their political rubbish. Tó bá yẹ pé tó bá ti fẹ́ ṣe politics, wọ́n máa ṣe bí olórí burúkú. Ṣé kò regret ẹ̀ ní? Ṣé nísìnyí everybody ń pè ní Ìjọ? In his heart of heart, I regret pé òun pera òun ní Ìjọ, because now the stamp is there pé Sowore is Ìjọ. Name doesn't mean anything. No. Is Fathia Balogun a Yoruba name? Yeah, but Fathia Balogun's name is different because Fathia, Faith, ni wọ́n sọ di Fathia. Balogun is her husband's name because she was married to a Yoruba man. Do you understand? Orúkọ ẹ̀ gangan is Faith, tí wọ́n sọ di Fathia. But ó fẹ́ Saheed Balogun ló ṣe ń hold orúkọ Balogun yẹn. Ló ṣe ń jẹ́ orúkọ Balogun. I think she's not holding the Balogun name again. But Sowore is not a woman, Sowore is a man. Kò yẹ yín sìn jàre. Anyway, nǹkan tí a ní káwá bá yín sọ nìyẹn. Onírọ́ ni bàbá yìí, kò kí ń ṣe oníṣẹ̀ṣe, pásítọ̀ ni. Kò yẹ yín. Bàbá yìí tiẹ̀ gbà fún, ó gbà fún Islam ju bó ṣe gbà fún ṣẹ̀ṣe lọ. You understand? Kò ẹ ṣe rí ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe gidi, eh? Not all those, not some of us that are just coming in newly o. You understand? Èmi tí gan tí mo ṣẹ̀ṣẹ̀ ń wọ nǹkan yìí, hardly will you hear me say, "Oh Jesus." You will hardly hear me say that because I detest that name with a passion. I detest it because in my head, in my life, it does not exist. Òun la wá ń gbọ́ ẹni tó pe rẹ̀ ní oníṣẹ̀ṣe aláwo tó dẹ̀ kó gbogbo kíní yẹn sára, tó dẹ̀ ń sọ pé wàláì, ẹ̀ ti rí pé fake ni. Bọ̀bọ́ Amani, I hope you will not be angry today, because tọ́n bá ti ń sọ̀rọ̀, tọ́n ti ń bú Christian, nínú yín máa ń dùn. Kò yé yín, but ẹ̀yin náà ń ṣe tiyín, ẹ̀yin náà ń ṣe tiyín. So ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá wa fi Alhaji Wàsíù lẹ̀. Àwọn èèyàn wọ́n like láti bà nǹkan tó da jẹ́. Tá bá máa ṣe rí irú àwọn bàbá tó jáde tó wá ń sọ̀rọ̀ yìí ń sìn, irú àwọn bàbá tó jáde tó wá ń sọ̀rọ̀ yìí ń sìn, èyí tí ó fẹ́ máa bà orúkọ, tó bá fẹ́ tarnish orúkọ Wàsíù yìí, òun gan ó máa wicked ju kí ló dálẹ̀ lọ. In real life, ó máa wicked ju kí ló dálẹ̀ lọ. Ó tiẹ̀ sọ̀rọ̀ kan tó sọ pé òun fẹ́ lọ ṣe kinní kan, ọ̀sà ọ̀sà kinní kan kinní kan, ìpè ní Wàsíù bá ní ìwọ náà ń bọ̀ nínú Islam. You know sir, you know you have me today. Old old fool wey dey marry 12 years old. Mumu mumu kà á yẹ ọ́ Yínúsà ọ bú mi lẹ́ni ni ọmọ Álímì. Hmm?
Ìwọ náà ń bọ̀ nínú Islam. Islam àpá náà, Islam rẹ ni. Èmi ní sí ọ, àpá náà Islam rẹ, àpá náà Islam rẹ. Ìwọ sáà máa wò mí nípa náà rẹ. Ń lọ sí, what is it called? Ń lọ sí Ìlọrin, ń máa lu agogo wípé ẹ ronú, ẹ kùwàdà, ìjọba Olódùmarè kù dísẹ, ó kù sí dẹ̀dẹ̀. Ìjọba Olódùmarè kù sí dẹ̀dẹ̀. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì òmò. Ẹ̀yin àfọ, ẹ bóde, ẹ bóde kẹ wá gba Ifá. Ń lọ sí middle, that is the city center of Ìlọrin. Ibẹ̀ ní ti ṣe gbogbo rẹ̀, ibẹ̀ ní ti ṣe gbogbo rẹ̀. Don't mind that Ayankunle man. Don't mind. How can you be with a man for more than 30 years? You are not succeeding and you don't leave. See, during Tinubu campaign, ẹ jẹ́ n sáré sọ ilé kí n tó máa lọ. During Tinubu campaign, I lost my job. Job mi tí mo lose yẹn is one of the best job I've ever seen. Nínú iṣẹ́, níbi iṣẹ́ yẹn, mo máa ń ṣe show. Àwọn èèyàn tó bá wò mí gbà yẹn, màá ṣe show níbi iṣẹ́, màá ṣe show. Ọmọ òṣì kan tájọ́ ń ṣiṣẹ́, mi ò mọ̀ pé ó ń jẹ mí lẹ́sẹ̀. Ìgbà tó òyìnbó rí mi, tí òyìnbó lọ report mi, instead tóun máa tì mí lẹ́yìn, tó máa sọ pé òun ò rí o, kó má tiẹ̀ sọ pé bóyá mi ò ṣe, kó ṣáà sọ pé òun ò rí, you understand? Níṣe ló lọ report yìí pé tòótọ́ yìí pé mo máa ń gbà mí, mo máa ń ṣe show. Nǹkan tí mo fi lose iṣẹ́ yẹn nìyẹn. Iṣẹ́ yẹn, sometimes tí bá kàn rẹ ọ̀tá mi díẹ̀ pé not rare as in sick o, wípé but kéèyàn kàn fẹ́ like sùn díẹ̀, mo lè sùn 3 hours without stress, tí kò dẹ̀ síyàn tó máa ní kí ni mò ń ṣe. Ìgbà míì, èmi nìkan ni máa wà ń bẹ̀ tí mo dẹ̀ máa sùn. Anybody tó bá nídìí assistance, wọn kàn kan lẹ̀kùn ni wípé àwọn nídìí, tó bá yẹ pé tíì ni o àbí nǹkan kan wọn àbí wọ́n ń jáde. Àwọn tá à ń tọ́jú ńgbà yẹn, wọ́n lè jáde fúnra ara wọn, wọ́n lè ṣe oúnjẹ fúnra ara wọn. Tó bá kàn fẹ́ yọ̀ sí wa lọ́nà, máa sọ pé àwọn nídìí tíì àbí àwọn nídìí nǹkan kan, tá máa ṣe fún wọn. Torí mo sùn lásán, mo lose iṣẹ́ yẹn ni. Ṣé kí n sọ pé wọ́n mú mi lẹ́rú ni? Wọ́n ò mú mi lẹ́rú náà. Ẹ iṣẹ́ mi, ẹ ní lè lo fóònù. Ṣé wọ́n mú yín lẹ́rú nìyẹn ni? Wọ́n mú yín lẹ́rú náà. So ìwọ wá wà níbì kan, ọ̀gá yẹn ò tẹ́ ọ lọ́rùn for 35 years, I think he said, àbí 32 years, kò tẹ́ ẹ lọ́rùn, dẹ̀ wà ń bẹ̀. Meanwhile, ó ti wà níbì kan rí tí wọ́n tẹ́ ẹ lọ́rùn, ó lo 10 years, ó kúrò ń bẹ̀. Ó tún wà ń bò míì, ó lo 2 years, ó kúrò ń bẹ̀. Tí Wàsíù ò bá tẹ́ ẹ lọ́rùn ni, you will not spend 30 something years. Ẹ dẹ̀ lè bá èèyàn lọ, ẹ lè bá ọ̀gá yín lọ. Ẹ ti mọ̀ láti ilé orí pé ẹ ń lọ sí Amẹ́ríkà o. Ẹ sọ bí ẹ ṣe máa ṣe owó yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe ra yín. Ẹ wá dé Amẹ́ríkà, ẹ wá lọ dìtẹ̀, ẹ dìtẹ̀ ẹ ní now. No, come on people, ẹ dìtẹ̀ ẹ ní, ẹ dìtẹ̀ ẹ ní. Ẹ dé Amẹ́ríkà, ẹ dìtẹ̀, ẹ fẹ́ bà career ẹ jẹ́. So ẹ ti wá plan wípé bẹ́ẹ̀ ṣe máa ṣeré tí ò bá fún yín láwọn owó yẹn. Máa yìí tó ń sọ pé òun rò pé, I mean, man tó ṣe vitamin tó sọ pé àwọn rò pé tó bá táwọn bá ti padà wá, ó máa máa lọ bẹ́ẹ̀ ní 40-60. Àwọn dáná, àwọn náà ń gba 60 o, Wàsíù ló ń gba 40 o. Can you imagine? Àwọn ń gba 60, Wàsíù ń gba 40. So àwọn wá believe pé bó ṣe máa máa lọ nìyẹn. Are you people stupid? Ìdáta Àyànkúnlé ni mò ń sọ, is he stupid? Ẹni tó mú ẹ kúrò láti Ìsẹ́yìn kó wá jẹ mùlá, ẹ wá dé tán, ẹ wá lọ dìtẹ̀, ẹ wá ní kóun náà má kó má re-strategize. Òun dẹ̀ re-strategize ní àṣọ ọmọ ayé.
Ó dẹ̀ dẹ́kọ̀ọ́, ó dẹ̀ sọ fún yín pé òun disband gbogbo everybody, everybody ẹ máa lọ́lé bàbá yín. Ó dẹ̀ lọ recruit new people tán tó mọṣẹ́ jù yín lọ. Wá ní ó ní iṣẹ́ àwọn tó ń sáré ló ń ṣe, ọ̀kàwé gidi ló ṣe lè ríṣẹ́, olódo ni ẹ́. What are you writing? Are you a Fulani man? Are you a Fulani man? You this dirty looking, nasty, nasty, grumpy old bagger. What are you writing? Can you just get out of here? Get out of here, man. Let me see if I can stop you from commenting. Àwọn comment òṣì tó ń ṣe, ò ń kọ Yorùbá bíi Álímì. Ò ń kọ Yorùbá bíi Álímì. So nǹkan tó fẹ́ ṣe fún Wàsíù ni wọ́n fẹ́ bà career ẹ̀ jẹ́ ni. Ó ní nǹkan ò dẹ̀ ní fẹ́ kí nǹkan bàjẹ́. Ó ní nǹkan ò ní fẹ́ kí nǹkan bàjẹ́. Ẹ ṣọ̀tẹ̀, ẹ tẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ lẹ́nu, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ lẹ́nu. Ìgbà táwa dé Amẹ́ríkà, àwa ti wá jọ plan ni ẹ wípé ẹ a máa ṣe nǹkan yẹn ni. Ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́ ni now. Ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́. A ti ń gbọ́ sórí àwọn tó yẹ pé wọ́n mú lọ sí Amẹ́ríkà tí wọn kì í gba passport wọn, tán dẹ̀ dọ̀hún tí wọ́n sá lọ. Wọ́n kó wọn wá sí UK, wọ́n dé bí wọ́n sá lọ. Because some believe pé tí snow bá ti ń fall, snow tó ń fall yẹn, manna from heaven ni. O wá stay sí America tán, I mean, o stay sí UK tán, o ò rí ṣe because you are a lazy, lazy, lazy born. Ọkùnrin tó bá wá sí UK tó lóun ò rí ṣe, ọ̀lẹ ni. Ọ̀lẹ. Ìgbà kan náà ni wọ́n ṣò máa ní wèrè kan ní Germany tí kúrọ́kúrọ́ bò látòrí désàlẹ̀, tí wọ́n ń sọ pé ẹ o máa yẹn wá ń sunkún pé òun fẹ́ padà lọ sí Nàìjíríà, kan dáwó fún un. Mo lọ sí kinní ẹ̀, mo ní ògún ló máa pa ẹ́, ìwọ ọ̀lẹ burúkú ni ẹ́. Bó ṣe rí dáńkú, ọ̀lẹ ni ẹ́ now. How can you be in abroad and you are like this? Anybody tó bá wá sí UK yìí tó bá ń sọ pé òun ò ṣe rí, UK yìí is one of the best country in Europe. UK ní 60 years old máa wọ ìlú tán dẹ̀ máa fún níṣẹ́ hàn bí ní France. Ẹ lọ sí France, ẹ lọ sí Germany, ẹ lọ sí Austria, ẹ lọ sí Spain, all this country, when you are more than 50 years old, wọn ò ní fún ẹ níṣẹ́. Germany á sọ fún ẹ pé du bist too alt. Á sọ sí ẹ lójú ni, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí. Kò yẹ yín sìn. UK nìyàn máa dé ẹ́ tíyàn máa wọ 60 tó sì máa ríṣẹ́. UK yìí, as long as you can work. Mo ibì kan tí mo ti ṣe, bàbá kan 72 years, ó lóun ò lè, ó ti go on pension o. Ó ní àtìgbà tóun ti stop iṣẹ́ tóun ti máa ń wà ní pé ara máa ń ro òun, so òun ò lè, that he just have to work. Ìgbà yẹn mò ń ṣe iṣẹ́ pẹ̀lú council. Máa yẹn ń ṣiṣẹ́, bàbá 72 ni. Ó dẹ̀ ó ní nílé ẹ̀, ó ní ibi tí wọ́n ti máa ń pa ẹja. Ó ṣe kinní yẹn bíi àwọn ẹja wà nù ibẹ̀ yẹn. So tó bá ti àwọn ẹja kan, ẹja yẹn máa ń dùn gan. Ìgbà yẹn ó máa pa àwọn ẹja yẹn, ó máa wá fún mi. So only if you are over 55 in Spain, no job for you again. That is it, I'm telling you. Ṣẹ́rí ẹni tó bá wà ní UK yìí tó bá ń sọ wípé kó máa ṣiṣẹ́, kó dẹ̀ máa sọ pé ọ̀lẹ lẹ́ni yẹn, ọ̀lẹ. Àwọn boys Yorùbá tó jẹ́ ọ̀lẹ, wọ́n pọ̀ ní UK yìí. Mo sọ́rí ẹ̀yin tẹ́ bá ń ṣọ̀lẹ o. Wọ́n pọ̀ ní UK tẹ́ pé they are so lazy, wọn ò lè gbèdí tọ̀. Àwọn ẹ̀ náà máa complain pé obìnrin kan ń ṣe wọ́n yàmàyàmà. When you cannot work, obìnrin ò ṣe ní ṣe é yàmàyàmà. Ibi tó ti ṣiṣẹ́ for that long ní UK, ṣé wọ́n pay ẹ off ni? Wọ́n pay ẹ off tó máa wá sọ pé èèyàn kan ló fẹ́ ṣe kí ni. Èmi ò kí ń support ọ̀rọ̀ játijàti. No, I don't. Mi ò kí ń support nǹkan játijàti. Everybody is seeing Wasiu as the faulty one. No, no, he's not. Nǹkan tó ṣe yẹn normal. Nǹkan tó ṣe yẹn ó normal bàjẹ́.
Ẹ̀yin ò fẹ́ ro nǹkan táwọn people yẹn ṣe fún ẹni tí tó lè kó àwọn èèyàn. How many of them? They said they were 17 or 19 ló kó gbogbo yín wá sí US. Ẹ dẹ̀ débẹ̀ tán, ẹ dẹ̀ dìtẹ̀, ẹ dẹ̀ wá ń ṣe meeting pé bẹ́ẹ̀ ṣe máa pín owó rèé. Ẹ wá ní kóun náà má pay yín back. Ìgbà tí ò kí ń ṣọmọ àlè, ìgbà tí ò kí ń ṣọmọ àlè, á pay yín back. Ṣebí after some time táwọn èèyàn kan ti lọ, wọ́n ní ìkan olúbẹrí àbí nǹkan kan, wọ́n ló tún padà wá. Ṣé ibi tó lọ yẹn pay ẹ̀ ló ṣe tún padà wá ni? Wàsíù lè ní fault, kò sí bí èèyàn ṣe máa rìn tí orí ò ní gbọ̀n. Òye ń sìn, ó lè ní fault tiẹ̀, but lórí ọ̀rọ̀ tí Àyànkúnlé gbé wá yìí, he is at fault, he is at fault. Kò dẹ̀ tí ṣẹ́rí, ó sì máa jáde tó máa wá sunkún, tó máa wá bẹ̀bẹ̀, tó máa bẹ̀ Wàsíù pé kó ẹ lọ́kọ date ní, ó sì máa wá bẹ̀ Wàsíù pé kó dáríjì òun, pé wọ́n ti òun wá sórí Facebook ni. The guy is a nuisance. Oye yín, the guy is a nuisance. The guy is a nuisance. Èèyàn ò kí ń bite finger tó bá feed ẹ̀. Ẹ jẹ́ kí àwa aláwọ̀ dúdú ká understand nǹkan yẹn. Èèyàn míì dẹ̀ wà tán wà very emotional, tó yẹ pé tí o bá ti ṣẹ̀ wọ́n, ó máa ń hard fún wọn láti lè forgive, especially tó bá fẹ́ bà ayé wọn jẹ́. Àwọn guys tí wọ́n gbé lọ, tí wọ́n dẹ̀ ń la ẹnu wọn wípé àwọn ṣe meeting wípé Wàsíù should be giving them 30 70. Wọ́n fẹ́ bà career Wàsíù jẹ́ ni. Àwọn ni wọ́n dá ẹṣin lóró. Àwọn ni wọ́n dá ẹṣin Wàsíù ní oró. Ẹ lọ ro nǹkan yẹn, ṣẹ́yìn lè gbà ni. Ẹ ká àwọn ọmọ ọṣẹ́, ẹ kó àwọn ọmọ ọṣẹ́ lọ síbi iṣẹ́, wọ́n wá débẹ̀ tán, wọ́n wá plan against, wọ́n wá coup d'état ti burúkú. Àwọn dẹ̀ mọ̀ pé kò ní ní choice than láti ṣe nǹkan tí wọ́n fẹ́ kó ṣe yẹn ni. Wọ́n mọ̀ wípé kò ní any other choice than to yield to their demand. Òun náà dẹ̀ rí pé báwo lòun ṣe fẹ́ ṣe, òun ti gba owó iṣẹ́ yìí, tí òun bá bá àwọn guys yìí jà, ó lè bà career òun jẹ́. Ó dẹ̀ accept, ó accept. Àwọn náà máa rúgá bíi pé àwọn ti win. Wọ́n understand wípé he who laughs last laughs best. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò yé yín? That Wasiu that laughs last, òun ló wá laugh the best. Kò yé yín? Ẹṣin ẹ̀ tí ẹ dá lóró, oró tí ẹ dá ẹṣin ẹ̀, òun ni ó ń tell on you people. You don't do what you did. You don't gang up or gang up over somebody, yeah, that fits you. No, you don't do that. Some of you, ẹ ní ẹ gbèrò nígbésí ayé yín pé ẹsẹ̀ yín lè tẹ America. And with the other guy that did interview, ó jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n rí owó san ticket wọn, àwọn tí wọ́n san ticket wọn padà. Somebody paid for their ticket, but there are some people that they didn't pay their ticket. Àwọn yẹn náà wà ní America di ọ̀la. Do you think Wasiu did not know that these people will be in America? Do you think he didn't know? But àwọn tó wà loyal fún nìyẹn, maybe àwọn tó wà loyal sí òun làwọn tí wọ́n filẹ̀ síbẹ̀ yẹn. So you can cry us a river. Ẹ jẹ́ kí ó kọ́ other people lọ́gbọ́n that you don't bite the finger that feeds you. No, you don't. Ẹ gang up against ẹ ní. Òun dẹ̀ re-strategize. Ó rí i pé àṣé ọ̀tá lòun kó mọ́ra. Ó dẹ̀ dé Nàìjíríà, ó ní kí everybody máa lọ. Ó dẹ̀ ó restart again. Kò yé yín wípé ó tiẹ̀ tún gba some of you padà. I don't think that is a sign of a bad man. Tó bá yẹ nǹkan tó bad tí ò kí ń gbẹ̀bẹ̀ ni, àwọn tó tún wá padà wá bá yẹn, kò yẹ kó gbà wọ́n padà. So ibi tá a máa fi ètò sí ní alẹ́ yìí nìyẹn. Thank you very much, everybody, and have a good night.